Bá lórí program, ẹ máa pè mí, ẹ bá pè mí, ẹ fẹ́ máa ba program jẹ́ nù. Ẹ mélòó lèèyàn ó máa sọ eléyìí? Tó bá ti dàsìkò call, so ẹ pè. Tó bá ti di pé èèyàn sọ̀rọ̀ báyìí, ẹ mọ̀ wulẹ̀ ní ẹ fẹ́ pè yàn. Àtẹ́bá tẹ fẹ́ sọ̀rọ̀ kan, ẹ lè send message sí yàn. Tẹ́ bá pè wọlé, ó lè disturb program, ó lè disturb network yẹn, kí network yẹn má dáa. Tá bá tiẹ̀ sọ̀rọ̀ tá fẹ́ sọ, tá ti sọ parí, so ẹ̀hẹ́n, tó bá di bí pé àwọn èèyàn ń call wọlé, tá ti pass message tá fẹ́ pass, tó di pé àwọn tó di bí táwọn èèyàn máa call wọlé, tí àwọn èèyàn bá rí bí tí call yẹn ò bá rí bí wọlé, kò jẹ́ problem much. Ẹ mọ̀ pé báyìí, tí ó bá ti dàsìkò pé báyìí èèyàn fẹ́ ṣe kí ni, tí ó bá ti dàsìkò báyìí ẹni, tí ó bá ti dàsìkò báyìí ẹ fẹ́ pè wọlé, ẹ tí ó bá ti dàsìkò báyìí èèyàn fẹ́ pè wọlé orí WhatsApp ni. Wàláhì, inú mi ò dùn rárá àti rárá. Ẹ bá fẹ́ sọ̀rọ̀ nǹkan, ẹ lè send message, kẹ́ send message ohun tẹ́ fẹ́ sọ. Ẹ kẹ́ send, kẹ́ text message ohun tẹ́ fẹ́, bóyá ẹ fẹ́ pè mí sákèsí kan, ẹ lè text message.
Babalágbé ni bàbá àtàgbà ni wọ́n ti máa ń ṣe tipẹ́tipẹ́ ní wọlé sí wọn lé sí gbogbo tẹ́ máa ń sọ yẹ́yẹ́ sí ìbẹ̀rẹ̀ sí ìdarí. Mo máa ń pè àwọn kí wọn ní mo máa ń sọ pé wọ́n sùn. Ẹ máa yẹ̀yẹ́ sùnra, ẹ máa yẹ̀yẹ́ àwọn tán gbé wá. Tẹ́ bá tẹ̀ wá sára mọ́. Bàtàwọ̀ òkú gbẹ sálọ, ẹ̀sùn tó máa kú tẹ̀ kó. Ẹ kúkú yóò sì bàjẹ́ tó ti bẹ́ẹ̀. Àti ìrẹ̀yìn o, àti ìrẹ̀yìn àmọ́jọ́ ayé yìí báyìí lọ́wọ́ yìí dà. Ẹ kúkú sọ̀rọ̀ ní pé ẹ̀gbọ́n lọ́wọ́ ní kí ló ní wọn bú wa, kí la fi ṣe yín? Ṣé pàdé lẹ́sẹ̀ yín ni? Ẹ sá lọ láàrin wa, ààrẹ wọ́n sì mọ́ sáà sọ̀rọ̀ yìí, mọ́ bá sí ni yóò. Ẹ má jẹ́ kí n sọ̀rọ̀ o. Ẹ má jẹ́ kí n sọ̀rọ̀. Mọ́ bá jẹ́ kí n sọ̀rọ̀ àwọn akéwì ni. Kí ló bàjẹ́ nínú ọ̀rọ̀ ẹ̀sìn pẹ̀lú láwàní? Wọ́n ní táǹdé ìwé wọn ẹ̀gbọ́n wọn fi ṣe nǹkan mi. Bí nǹkan wo ẹ ẹ ẹ ṣe wúlẹ̀ yìí.
Tó tọ́yè Làbíbù Lágbàjì, tọ́ ọ̀rọ̀ yí pé kí ló bàjẹ́ nínú ẹ̀sìn níbi pé kí àwọn wí láwà ní, wàláhì kò sí ohun tó bàjẹ́, kò sì sí ohun tó dàrú. So ìgbà tí ó tó bàjẹ́ ní pé kí àwọn wá sọ pé bá láwà ní ó ti di nǹkan ọ̀ranyàn tí èèyàn gbọ́dọ̀ wé, àbí nǹkan ẹ̀sìn kan tó yá sí pé èèyàn ó máa gbẹ̀san bẹ́ẹ̀, nǹkan kan bẹ́ẹ̀. So ẹ̀hẹ́n, o fẹ́ máa fi ohun tí ó fìdí múlẹ̀ nínú ẹ̀sìn, o fẹ́ máa fi múlẹ̀ nù tí ó sì sáyè fún. Tọ́ kó wá máa sọ pé ẹ ipé Babalágbé ní sá kúrò láàrin yín. Mo fẹ́ béèrè béèrè kan lọ́wọ́ rẹ̀, Làbíbù Lágbàjì. So ǹjẹ́ ẹ ní nǹkan míì nínú zùmùrà tẹ̀ ń ṣe yàtọ̀ sí pé bóyá branch ó kọlé kéwú kan ni tó já sí pé ẹni tí ó bá wà nù kádà rẹ̀ pé wá yóò wá kéwú ń bẹ̀, tó dáa pé kó kéwú ń bẹ̀, kó sì rọra mú wọn bá ìmọ̀ tó fẹ́ tó ti wà nù kádà rẹ̀ pé ó mú ń bẹ̀, kó sì lọ, tó bá wá rí bòmíì tí alọ́bàdẹ́dà tó ti kọ sínú kádàrá pé ó padà rí tọ́sọ́nà ń bẹ̀ nípa tẹ̀sìn ní ti tòdodo, kó sì mú, kó sì padà mú níbẹ̀. So ṣé zumura ju pé bóyá kéèyàn wá sí ilé kéwú ń bẹ̀, kó sì wá kéwú, bí kéèyàn lọ sí skul, kó lọ sí skul kan, kó lọ kàwé ń bẹ̀, tó bá ti wá kàwé tọ̀, kó wá jáde kó ní skul náà, kó sì máa bá ìṣẹ̀mí ayé rẹ̀ lọ. Tó bá padà dọjọ́ ọ̀la, tó bá rí ṣe, tálọ́bà ẹ̀dà bá ti ṣe dáadáa fún ohun tó bá lè fi rántí skul náà ní ti dáadáa, ní ti oore, kó lọ ṣe fún wọn láti fi dúpẹ́ ipe tọ̀ ibi tóun tiẹ̀ ti bẹ̀rẹ̀ ẹ̀kọ́ òun nu. So tí gbogbo ẹ̀ fi ṣe kíni, tó fi jẹ́ sábàbí ibi tóun dé lónìí. So tayọ bẹ́ẹ̀ ni nínú àwọn ta'assub, nínú àwọn ìnífẹ́ àfẹ́jù burúkú, nínú àwọn àsọ̀bíyà òsì, àsọ̀bíyà tí ò da nílẹ̀ Yorùbá, tó yá sí wípé Sheikh Adam rahimahullah, àwọn gẹ́gẹ́ fúnra lára àwọn ohun tí wọ́n ń ṣiṣẹ́ lórí nìyẹn, tó yá sí pọ̀pọ̀lọpọ̀ àwọn marokiza yẹn gan wọn múlò láti yá sí pé wọ́n fẹ́ tú àwọn èèyàn kúò níbi ìmúnisìn. So tahriru talaba min al-ubudiyya, ìtú àwọn ọmọ akẹ́kọ̀ọ́ kúò níbi ìmúnisìn. So bàbá Adama kọ́ gbàgbàgbàdà sínú tíra ni Ad-dinu nasiha, wọ́n kọ síbẹ̀ yí pé topic yóò àwọn fẹ́ fi sọ̀rọ̀ nípa ìtú àwọn ọmọ akẹ́kọ̀ọ́ àti ìtú àwọn èèyàn kó ń bi ìdè ìmúnisìn àwọn àfà. So ní bàbá Adama gangan fúnra lára wọn. So àwọn ọmọ markazi yẹn dẹ̀rẹ̀ tí wọ́n ń kílẹ̀mù ipò ojú ọ̀nà bàbá yìí ni wọ́n wà. So nínú ohun tó burú jù lójú ọ̀nà wọn tí wọ́n ń ṣe, òun náà ní pé pẹ̀lú ìṣesí wọn àti style ohun tí wọ́n fi ń bá àwọn èèyàn lò, ẹ máa rí pé wọ́n ti sọ ojú ọ̀nà yẹn, wọ́n fẹ́ sọ di ẹ̀sìn gangan fúnra lára rẹ̀, tó já sí wípé la budda minhu, èèyàn gbọ́dọ̀ má ṣe kó má tọ̀, èèyàn sì gbọ́dọ̀ má ṣe kó má rìn. So irú rẹ̀ yún ni eléyìí náà fẹ́ sọ yìí, ipò wọn kò láàrin, wọ́n kò láàrin ipò ṣẹ́ ní ọya sọ fún wa kí ni nǹkan tí ń bẹ nínú zùmùrà tẹ̀ ń ṣe tó já sí wípé kò sínú Ìsìláàmù, kò sì sínú tánàbí ṣe lẹ́sìn, ká mọ̀ bóyá ohun tó yàtọ̀ sí Ìsìláàmù lẹ́ ń ṣe bẹ̀. So nítorí àgbékalẹ̀ rẹ̀ ń fi hàn pé bóyá nǹkan kan bẹ́ẹ̀ bẹ́ẹ̀ tẹ́ ń ṣe nù. So àwa máa retí kó wá sọ fún wa tí nǹkan kan bá ń bẹ nínú zùmùrà, wọ́n fi zùmùrà lẹ̀, wọ́n kò láàrin yín. So ṣé ìgbà tí wọ́n kò láàrin yín, kí lẹ̀ ń ṣe ń bẹ̀? Ìgbà tí wọ́n fẹ́ kò láàrin yín, kí ni ohun tẹ́ ń ṣe ń bẹ̀ tí wọ́n fi kò láàrin yín? So ìgbà tí wọ́n wá kò láàrin yín tán, kí ni àwọn wá ń padà ṣe lẹ́yìn ọ̀rẹ́ ẹ̀yìn tó yàtọ̀ sí ohun tẹ́yìn ń ṣe nígbà táwọn fi wà láàrin yín? Bayyin lana ya Labib, ṣàlàyé fún afẹ́mọ̀. So afẹ́ gbálàyé, afẹ́ ṣe kí ni? So afẹ́ ṣe kí ni? Afẹ́ gbọ́ àlàyé nǹkan yẹn, afẹ́ gbọ́ àlàyé rẹ̀, kó ṣàlàyé fún wa. So wọ́n kò láàrin, fine. So ohun tó normal ni, àbí bẹ́ẹ̀ kọ́? Kí ni ẹ̀ ń ṣe ńgbà tí wọ́n fi kó láàrin? Ìgbà tí wọ́n fi àárín yín lẹ̀ tán tí wọ́n wá lọ, kí ni wọ́n wá ń padà ṣe tó yàtọ̀ sí ohun tí ẹ̀ ń ṣe tí ń bẹ tẹ́ẹ̀jọ́ ń ṣe tẹ́lẹ̀ ńgbà tí wọ́n fi wà láàrin? Wallahi kò bá dáa kó sọ, káwọn èèyàn tiẹ̀ fi kẹ́kọ̀ọ́. Èmi tiẹ̀ fẹ́ káwọn èèyàn kẹ́kọ̀ọ́ lórí ọ̀rọ̀ tó ń sọ yìí. Káwọn èèyàn tiẹ̀ fi kẹ́kọ̀ọ́ bọ̀ tí pé nǹkan kan wọ́n láti nǹkan kan bá eléyìí kò jẹ́ anìkankan lógún kan ṣe kí ni kan sọ ohun tí ẹ̀ ń ṣe nígbà tí wọ́n fi wà láàrin kó tó di pé wọ́n kó láàrin. So tí wọ́n fi ń rí pé wọ́n kó láàrin yín, ó ti wá di nǹkan bàbàrà kan àbí nǹkan burúkú kan tí ò yẹ. So ẹ̀hẹ́n, ó yẹ kó sọ ohun tẹ́ ń ṣe ń bẹ̀ fáwọn èèyàn, ó yẹ kó sọ ohun tẹ́ ń ṣe láàrin ibẹ̀ fáwọn èèyàn, kó ṣàlàyé fún wọn pé tọ̀, ohun tẹ́ ń ṣe rèé o, ohun tẹ́ ń ṣe ni o, ohun tí ẹ̀ ń tẹ̀lé rèé o, principle tẹ́ ń tẹ̀lé rèé o, ìgbàgbọ́ yín ni o, nǹkan kan rèé o. Ṣàlàyé fáwọn èèyàn, kàn má fi àwọn èèyàn lẹ̀ sínú òkùnkùn. Ó yọ báwọn tọ̀. Ẹlẹ́ẹ̀kejì, ibi tá a dé kó tó di pé ọmọ ìyá tí wọ́n pè wọlé lẹ́ẹ̀kan, kó tó di pé wọ́n pè wọlé, so kó má bínú bí mo ṣe rẹ̀ àti ó dùn mí gan ni, wallahi lazim, ó dùn mí ni. So ó yẹ kẹ́ send message sí mi ní, barakallahu fikum. So torí mo lérò pé ẹ̀yin náà ti ẹ máa wò mí náà, torí ẹ̀ ní ẹ ṣe ní kí ẹgbẹ́ bákan ti text message sí mi, kálọ̀ bá ẹ̀dà kó má ṣàṣe dáadáa fún ẹnìkọ̀ọ̀kan wa. Ẹ mọ̀ pé network tá a ṣe sọ pé a ṣẹ̀ṣẹ̀ ṣe yẹn kò tí wà activated lórí application tí mo download tuntun á sọ pé kí n download fún. So kò tí wà updated lórí ọ̀dọ̀ mi, so àti máa lò, àìjẹ́ bẹ́ẹ̀ àbá má ní problem. So SIM card tá a ṣe nínà láṣìn, mo ní kí n gbìyànjú wò ká rí bá ṣe lò. So ìpè wọlé tẹ́ wá pè wọlé yẹn, so bẹ́ẹ̀ ṣe pè wọlé, so hotspot ti fóònù tí mo fi ṣe fídíò yìí ni mo ń lò, bí bẹ́ẹ̀ ṣe pè wọlé òun yóò affect network eléyìí. So títorí ẹ̀ ní kálọ̀bà ẹ̀dà kó má ṣàṣe dáadáa fẹ́ ní kọ̀ọ̀kan wa. Tó tọ́ yìí, tọ̀lẹ̀ bíbù lábàjì ó sọ pé bàbá oníbàbá jọ ewúrẹ́ àbí bẹ́ẹ̀ kọ́? Oníbàbá oníbàbá jọ ewúrẹ́ àbí bẹ́ẹ̀ kọ́? Ẹ gbọ́ o, òun ló sọ o. Torí ẹ̀yin ọmọ ní bídíà tẹ́ máa ń sunkún káàkiri o.
Wọ́n ní táǹdé ògbé wọn ẹ̀kọ́ máa fi ṣe nǹkan míì. Bí nǹkan wo ẹ
Ẹgbọ́ àbí ẹ̀rí bẹ́ẹ̀ ṣe jọ ewúrẹ́ ni.
Ẹ wá jẹ ewúrẹ́.
So ìgbà tọ́lọ́run bá bọ́ gbogbo nǹkan tọ́lọ́run pọ́nlé lára wọn, wọ́n wá jọ ewúrẹ́, ipe ẹ̀rí wọ́n ṣe jọ ewúrẹ́ ni. Gbogbo ẹ̀yin ọmọ ní bídíà tẹ́ máa ń sunkún káàkiri yìí, ẹ lọ bẹ̀rù Allahu subhanahu wa ta'ala. Mo kọ póstì kan bọ́yá àná àbí jẹta, mo ní ẹ̀yin oníbídíà, ittaqullaha fi anfusikum, ẹ bẹ̀rù Allah bá dẹ́dà lórí ara yín. Wattaqullaha fi hadhihi al-umma, ẹ bẹ̀rù Allah bá dẹ́dà lórí al'umma yìí.
So ẹ bẹ̀rù Allah bá ẹ̀dà lórí al'umma, yẹn sì bẹ̀rù Allah bá ẹ̀dà lórí ẹ̀mí ara yín, lórí ẹ̀mí ara yín. Àwọn ẹni tí wọ́n ń bá ọmọ Lẹ̀bíbù Lágbàjì yìí ṣe, so lórúkọ pé bọ́yá wọ́n fẹ́ jà fáwọn bàbá wọn, wọ́n fẹ́ gba, kódà nínú gbólóhùn àwọn ẹlòmíín nínú wọn, wọ́n fẹ́ jà fáwọn àgbàlagbà, so kí wọ́n gba ìwọ̀ wọn, kí wọ́n gba ẹ̀tọ́ wọn. Ah, kò kàn sínú ìṣesí wa ká ṣépè ni. Ká ló bá wà nínú ìṣesí wa ká ṣépè ni, ó yẹ kí n ṣe nǹkan kan fún yín lọ́sàn yìí tínú gbogbo yín ò ní dùn sí. Àmọ́ so ẹ ṣe jáde kẹ́ wá sọ̀rọ̀ lórí ohun tí Lẹ̀bíbù Lágbàjì sọ yìí. So igbó bàbá oní bàbá jọ ewúrẹ́, bàbá tí ò tiẹ̀ dákọ rẹ̀, bàbá tí wọ́n dákọ rẹ̀ fa, wọ́n dákọ Lẹ̀bíbù Lágbàjì gan ní bàbá yìí, wọ́n dákọ Lẹ̀bíbù Lágbàjì náà, wọ́n pókọ rẹ̀. Yóò ní pírọ́blẹ́mù ẹ, ṣé ìwọ nìkan ni zùmùrọ̀ ọ̀hún ni? Ẹ́ wọ́n dákọ ẹ náà. Tó bá tiẹ̀ wá dákọ rẹ̀, tó ń sọ pé láwà ní òsì nínú ẹ̀sìn, ká ló bá gbàgbọ́ ohun tó fẹ́ ṣe nínú ẹ̀sìn gangan ni ó kájú kó defend ohun tó ń ṣe lẹ́sìn, ó mú ẹ̀rí rẹ̀ wá nínà. Kìí ṣe kó wá máa sọ àwọn kàtàkàtà tí ó àwọn fàwákí ò sákítọ̀ gẹ́gẹ́ bí ìṣe mi. So àwọn ìpápátẹ́ ọ̀rọ̀, so kò yẹ kí kọ́kọ́ àwọn sọ àwọn ìpápátẹ́ ọ̀rọ̀ kalẹ̀ fáwọn èèyàn. So ó mú ẹ̀rí rẹ̀ wá ní. So ó mú ẹ̀rí rẹ̀ wá lórí ohun tí wọ́n sọ tó rò pé kò rí bẹ́ẹ̀ tí wọ́n ń ṣe ni. So ẹ̀hẹ́n, so àmọ́ kó wá máa sọ pé òrí bọ́n ṣe ju ewúrẹ́ ni bàbá ẹnìkan nú o. So ẹnìkan sì sọ̀rọ̀ sí àwọn bàbá tí gbogbo yín ẹ kóra yín jọ bí ìdun, ẹ kóra yín jọ bí ìdun jáde, ẹ bẹ̀rẹ̀ sí sọ pé ẹ ìníkan kìnìkan ó rí àwọn bàbá wa fín ni, ó ṣe kìnìkan. Bàbá ẹnìkan kọ́ ni wọ́n rí fín? Ṣé bàbá ẹnìkan kọ́ ló ń rí fín tó ń sọ pé bàbá ẹnìkan jọ ewúrẹ́, bàbá ẹnìkan jọ ewúrẹ́, tó tẹ̀ tún dákọ onítọ̀ wọn, tún dákọ wọn fa, ó dákọ ẹni tó ń bá wí fa, ẹ́ ó dákọ ẹni tó ń ṣe kíni, ẹni tó ń bá wí, ó dákọ wọn. Ẹ́ tọ̀ kí wá make point kan níbi ọ̀rọ̀ tí mò ń sọ yìí, torí ọ̀rọ̀ tí mò ń sọ yìí, àwọn aláìmọ̀kan ọmọ kan àbí àwọn aláìmọ̀kan oníbídà kan wọ́n lè lọ gbé pẹ̀lú ìṣẹ̀lẹ̀ kan tó ṣẹlẹ̀ nígbà táwa àti àwọn Abdulrahman Albosa tá fi wà nínú gúrùpù pẹ̀lú àwọn Abdulrahman Albosa tá fi wà nínú gúrùpù kan lórí WhatsApp. So wọ́n lè lọ gbé pé à ẹwẹ́ ni tí ń sọ fúnlẹ̀ bíbù Lágbàjì ipe ń pe bàbá ẹnìkan léwúrẹ́, ipe ṣebí ìwọ Ahmad Elmẹ́ Yusuf ló gbé ẹ́ ìwọ Ahmad Elmẹ́ Yusuf ló gbé fọ́tò Abdulrahman Albosa àti Babu Meimunu nìyẹn, ìwọ ló gbé fọ́tò wọn sẹ́gbẹ̀ẹ́ ara wọn tó fi ń fi wọ́n wéra wọn. Àwọn kan lè lọ tìtorí kílípù yìí kan gé jáde kan ṣe bẹ́ẹ̀. Èsì wá ní pé Abdulrahman Albosa gangan fúnra lára rẹ̀, ìdí tí nǹkan yẹn fi ṣẹlẹ̀ òun ni pé Abdulrahman Albosa lórí pé ó fẹ́ dìfẹ́ǹdì ara rẹ̀, bẹ́ẹ̀ dẹ̀ ni ó fẹ́ gbarata fún rọ́dù tá à ń ṣe fún, ó fẹ́ gbarata fún àwọn èsì tá à ń fọ̀ fún. Ó lọ gbé fídíò àwọn ọmọ kan wá tí wọ́n ti gbè mí ní gòrílà pupa, tí wọ́n sì gbé gòrílà síbẹ̀. Ó lọ gbé fídíò náà wá, ó share rẹ̀ sínú gúrùpù tájọ wà ní pẹ̀lú èrò ipò fẹ́ fi hot feeling mi. Ẹ sì mọ̀ èmi gẹ́gẹ́ bí ìṣe mi, ẹ̀rín ni, no matter what, èmi ó kàn máa rẹ́rìn lọ ni, ẹ̀rín ni. So ìgbà tó wá gbé dé fídíò náà, in tí fídíò náà kó sínú ní ọ̀rọ̀ ìmọ̀, mo kọ́kọ́ ṣàlàyé irọ́ ọbẹ̀ fún náà pé eléyìí ìsọkúsọ ọ̀rọ̀ ní jáde, eléyìí kò sí ọ̀rọ̀ lórí eléyìí. Aṣá ṣàlàyé fún. Ìgbà táwa ṣàlàyé ẹ̀ fún tán, ẹ mà ohun tó má Abdulrahman Albosa tó lè fi gbé fídíò wá sínú gúrùpù tí wọ́n ti ń pè mí ní gòrílà pupa, tó lè fi gbé wá, tí wọ́n sì gbé gòrílà síbẹ̀ lóòótọ́ láti máa fi sọ pé bóyá èmi ni gòrílà pupa òun. Ohun tó fẹ́ kí n mọ̀ ní pé ó fẹ́ kí n mọ̀ pé wọ́n ń pè mí ní gòrílà pupa àbí bẹ́ẹ̀ kọ́. Ìgbà táwa ṣàlàyé ọ̀rọ̀ ìmọ̀ fún tán nínú kílípù tó gbé wá wọn, èmi náà wá ṣe àṣàrò irú rẹ̀, mo wá ṣe fún un. So àṣàrò irú rẹ̀ mo wá ṣe fún yín tí ẹ̀ tún gbé wá sórí social media o, mo wá ṣe àṣàrò irú rẹ̀ fún ẹ̀ẹ́n. Ó fẹ́ kí màgbọ́n pè mí gòrílà pupa àbí? Èmi náà bá lọ wá bàbú kan tó pupa díẹ̀ àbí tó rọra dúdú bíi kọ́lọ̀ Abdulrahman Albosa, mo wá lọ wá. So mo wá gbé Abdulrahman Albosa àti bàbá òun, mo wá gbé kojú ara wọn, mo wá tag ẹ̀ síbi fídíò tó ṣe kíni tó ṣe wá sínú gúrùpù tó wọ́n ti pè mí ní gòrílà pupa. Àìjẹ́ bẹ́ẹ̀, tí ò bá ṣe rẹ̀ wá, èmi ò ní time kí n lọ máa wo àwọn irú fídíò báwọn, kò tẹ̀ sásìkò fún mi.
So mo wá gbé síbẹ̀, mo wá share rẹ̀ síbẹ̀, mo wá ní tọ̀ ìrẹ́ Abdulrahman Alibọ́sà, fídíò tó gbé wá tí wọ́n parọ́, tí wọ́n sọ kẹ́tẹ̀kẹ́tẹ́ nínú ẹ̀ta ti yanjú ẹ̀ fún tọ̀, wọ́n kọ́ síbẹ̀ pé gòrílà pupa ni mí àbí inú rẹ̀ dùn sí oṣẹ́ rẹ̀ pẹ̀lú mi àbí tọ̀. Mo wá fẹ́ mọ̀ nínú èmi àti ẹ, man ashbahu bí Maimun, tàlẹ́ni tó jọ bàbú nínú èmi àti ẹ. So bí mo ṣe post picture òun nù. So mo wá gbé síbẹ̀, inú rẹ̀ bàjẹ́ débi pé ó wá share rẹ̀ pẹ̀lú àwọn ọmọ yẹn padà. Ó padà share rẹ̀ pẹ̀lú àwọn ọmọ yẹn padà. Ẹ̀ẹ́, àṣẹ inú rẹ̀ ò dùn sí. Ẹ̀ẹ́, inú rẹ̀ ò ṣe kíni, inú rẹ̀ ò dùn sí ló ń ṣe kíni ló gbé wá fẹ́ mi. Inú rẹ̀ ò dùn sí ló gbé wá fún mi. So fún délé tẹ́ bá dáwọn ọmọ ẹ̀ tó ń gbé káàkiri, so àbí àwọn nǹkan tó ń sọ káàkiri pé ó gbé Abdulrahman Alibọ́sà sí ẹgbẹ́ bàbú, ohun tó fa ìdí rẹ̀ nú, ẹni tàbá sọ fún kò ní mà. So ẹ mà, Abdulrahman Alibọ́sà ó ṣe fún mi, so ó ṣe fún mi, lèmi ṣe fún padà, bíbẹ̀ kọ́. So èmi tẹ̀ tún fi limit sí pé mo ṣe fún ìtumọ̀ post ẹ̀ káàkiri orí social media, torí èmi ò ní ìdí ẹ̀. Ìmọ̀lèmi àti ẹjọ́ fẹ́ ná fúnra wa bọ̀. Tó bá ló fẹ́ fi àṣàrò kún níwà Abdulrahman Alibọ́sà, ìwà fi hàn pé so Ọlọ́run bá kàn ṣẹ̀wá rọ̀ ni. So kìí ṣe pé bóyá yẹn náà fi gbogbo ara gbádùn náà tẹ́lẹ̀, Ọlọ́run bá kàn ní kí ara wa balẹ̀. So ó yé báwọn. So tọ́ àmọ́ tilẹ̀ bíbù lágbàjì yìí, so bàbá oníbàbá ò tiẹ̀ pé ẹ́ ló kọ kó kọ, kí ló wà máa pe bàbá oníbàbá ní ewúrẹ́ sí? Kí ló mọ̀ sọ pé bàbá oníbàbá ju ewúrẹ́ sí? So ẹ mọ̀ pé mo ti fúnra mi yán ní ìsìn. So fún délé yìí tẹ́bà, so táwọn ọmọ yẹn bá lọ ń gégé kúgé káàkiri, problem gbèsè ayé wọn nu. Ẹ̀yin lẹ́mọ tẹ́ mọ́ lọ ń wò bẹ́ẹ̀ ká lọ́mọ yẹn dàgbé ṣe dáadáa fẹ́ ní kọ̀ọ̀kan wa. So Lẹ́bíbù Lágbàjì, kí ló ń ṣe kí ni, kí ló ń pe bàbá oníbàbá ní ewúrẹ́ sí? Ṣé torí pé wọ́n fi rùn gbálẹ̀? Ah, ni'ma sunnatun hiya, ni'ma sunnatun hiya, ipe wọ́n fi rùn gbálẹ̀. Ah, máa dàlá irú súnnà. So máa dàlá irú súnnà tí kíni tí bàbá yìí ń ṣe lórí pé wọ́n fi rùn gbọ́n wọ́n lẹ̀. So lórí pé wọ́n ṣe kíni, lórí pé wọ́n fi rùn gbọ́n wọ́n lẹ̀, máa dàlá irú súnnà tó dáa tí wọ́n ṣe kíni, tí wọ́n practice eléyìí nínú ẹ̀sìn ló wà. Èdè tàbí ń sọ fún àwọn ọmọ mọ́ríkàzù ní pé kán lọ jókòó jẹ́ ọ̀tọ́ bá lọ sọ̀sọ́kúsọ lórí pé ọ̀rọ̀ tí mùdú mọ́ríkàzù àmọ́ bá wọn kó síta ń sìn, torí mùdú mọ́ríkàzù àwọn ṣe kíni, wọ́n tako irùngbọ̀n. Ìwọ náà ló sì fi irùngbọ̀n lẹ̀ níwọ̀n bá bó ṣe lágbára mọ́ yìí. So ṣé ìwọ náà tó fi irùngbọ̀n lẹ̀ níwọ̀n bá bó ṣe lágbára mọ́ yìí, á sáà nínú ewúrẹ́ èyí tó já sí wípé ó ní size irú irùngbọ̀n ti tiẹ̀ ìrẹ́ rẹ̀ bíbù lágbàjì ń bẹ nínú ewúrẹ́. So minal ma'is ń bẹ nínú ewúrẹ́ tó yá sí wípé ó ní déédéé size irùngbọ̀n ti tiẹ̀ yìí tí ò tiẹ̀ pọ̀ jù, déédéé bó ṣe ní ń bẹ nínú ewúrẹ́ tó nìyà. Ṣé ká wá sọ pé ìwọ náà ń sin ojú ewúrẹ́ ẹ́? But àwọn ò lè sọ. So ń torí àmọ́ pé ohun tó fẹ́ ṣe yẹn, òun fẹ́ gbìyànjú àti ṣe kíni, àti tẹ̀lé ohun tọ́lọ̀wọ̀n ọba àtòjíṣẹ́ rẹ̀ ṣe lófin ni nípa ti rùngbọ́n dé eléyìí ń bẹ nínú ẹ̀sìn. So tó lẹ́rìí, tó dájú, tó fẹsẹ̀ rinlẹ̀, tó fẹsẹ̀ rinlẹ̀ gan. So tó fẹsẹ̀ rinlẹ̀ gan. Àmọ́ láwà ní, so kìí ṣe súnnà, kìí ṣe súnnà ní kéèyàn wé láwà ní. So kìí ṣe súnnà ní kéèyàn ṣe kíni, kìí ṣe súnnà ní kéèyàn wé láwà ní. Ó yẹ báwọn sílẹ̀ bíbù lágbàjì. So ẹ̀yin, so ọmọ ẹ̀yà ẹ̀ ti send the voice note sí ẹ̀yà gbọ́ voice note.
Ẹ jọ̀ọ́, nítorí Allah, ẹ má bínú. Gbọ́dọ̀ yẹn sáré kó sáré bá mi ní ara ló jẹ́ fẹ́ sáré pé à kẹ́ má sáré kó lórí ọ̀rọ̀ yẹn lórí ti àbọ̀ oníyàwó mẹ́ta yìí. So nígbà tí wọ́n ṣe program yẹn lọ, so torí pé mi wó wọn live ni, mo wó wọn live ní ìgbà yẹn. So.
So tó tayyib, barakallahu fikum. Naam. So fún délé yìí rẹ̀ bíbù lágbàjì, ṣé ìwọ náà ní ìsìnkọ́ a máa fi wọ́ wé ewúrẹ́ ní ìsìn? So an takuna laka lihyatun qadra yasir, ipò tí ẹ̀ nírùngbọ̀n níwọ̀n bá díẹ̀, kọ́ wá máa fi wọ́n náà jọ ewúrẹ́, torí á rí inú ewúrẹ́ tó ní dédé irùngbọ̀n tí ẹyún náà. So àmọ́ ọlọ́gbọ́n kan ò lè ṣe bẹ́ẹ̀, onílàkà ẹ̀gan tó lẹ́kọ̀ọ́ kan ò lè ṣe bẹ́ẹ̀. So ó mọ̀ pé ohun tó tún ṣe ẹni sí min babil istihzahi bid-din, lójú pẹ́nà pé òun fi ẹ̀sìn Allah bá ẹ̀dà ó fi ń ṣe yẹ̀yẹ́, òun ohun tó ṣe ń torí pé al-lihiyatu min ad-din, waradat al-ahadithu thabita li hadhihi al-lihya.
Li i'fa'i al-lihya, àwọn àdísù tó fẹsẹ̀ rinlẹ̀, tó dájú, tó fojú tó clear, tó fẹsẹ̀ rinlẹ̀ tán yá, ó wá lórí pé èèyàn gbọ́dọ̀ fi irùngbọ̀n lẹ̀ gẹ́gẹ́ bí ọkùnrin. So tó bá wá ń fi ń wé ti ewúrẹ́, tastazihu bí amrillah wa bí amri rasulillah, ó ń fi àṣẹ Ọlọ́run ọba àti tòjíṣẹ́ rẹ̀, ó fi ń ṣe ẹ̀yẹ́ nù, ó fi ń ṣẹ̀fẹ̀ nù. So wa min al-kufr an yustahzaha bi dinillah aw bi shay'in min dinillah. Nínú kúfúrú dẹ̀ ni kéèyàn fi nǹkan kan nínú ẹ̀sìn Ọlọ́run ọba tó fẹsẹ̀ nílẹ̀, nínú kúfúrú, nínú ìjẹ́kèfèrí ló wà kéèyàn máa fi ṣe kíni, kéèyàn máa fi ṣe ẹ̀yẹ. So but ìgbà tí ò sẹ́kọ̀ọ́, kò sí ẹ̀kọ́, kò sí mà, so àfi agbájá, kásámọ̀ ṣagbájá, kámọ̀ ní kásámọ̀ ṣagbájá, kámọ̀ sọ pé èmi, so èmi lé o, èmi lé o, ṣé lèmi làwọn èèyàn fẹ́ jẹ ni? Èmi lé o, tẹ́nìkan tẹ́nìkan, èmi lé o, ṣé lèmi làwọn èèyàn fẹ́ mú ni nípa ẹ̀sìn? Ṣẹ́kọ̀ọ́ táwọn èèyàn fẹ́ kọ́ ní ẹ̀ nípa ẹ̀sìn, ẹ́ nípa ẹ̀sìn? So fún jẹ́ eléyìí láwà ní kò sínú ẹ̀sìn. Amma lihyatu thabitatun fi ddin. So láwà ní kò sínú ẹ̀sìn, àmọ́ irùngbọ̀n ó fẹsẹ̀ nílẹ̀ nínú ẹ̀sìn. Ó yọ báwọn. So bàbá ẹnìkan sì ló pè léwúrẹ́ yìí, mọ́ gbàgbé o, bàbá ẹnìkan ló pè léwúrẹ́. Káláwọn ọmọ wọn fẹ́ bọ́ ṣe ìjàngbọ̀n ni, káláwọn ọmọ wọn fẹ́ bọ́ ṣe ìjàngbọ̀n ni, káláwọn fẹ́ bọ́ ṣe ìjàngbọ̀n ni, káláwọn ọmọ wọn fẹ́ bọ́ ṣe ìjàngbọ̀n ni, ó yẹ kí wọ́n wá gbé ọ ní pé ibo ni o ti rí tí bàbá wọn ti di ewúrẹ́, kó wá sọ síta. Ibo ló ti rí tí bàbá wọn ti ṣe kíni tó ti di ewúrẹ́? Ibo bàbá wọn ti di ewúrẹ́ pé kó wá mú síta, kánú bá fẹ́ bọ́ fàjẹgbọ́n ni. Ohun tẹ́yìn ò wá fẹ́, ẹ̀ wá ń ṣe fáwọn kan. Ohun tẹ́yìn ò fẹ́ kí wọ́n ń ṣe fún yín, ìrẹ́ Múrí Bàrígà ń sìn wá sọ̀rọ̀ lórí ẹ̀. Múrí Bàrígà wá sọ̀rọ̀ lórí ohun tí ọ̀rẹ́ tímátímà rẹ̀ yìí sọ. Ṣe bó fẹ́ jà fún ìwọ àwọn bàbá kan ni pẹ̀lú àìmọ̀ kan tó sọ pé kọ́ má gbé fídíò wọn. Wọ́n gbé fídíò wọn, ó jẹ́ pé wọ́n bá wọn, ó bá wọn, ó jẹ́ pé wọ́n bá wọn lórúkọ jẹ́. So ẹnìkan nú yín ló sọ pé bàbá ẹnìkan yìí ewúrẹ́ ni. Ṣebí nù tẹ́ ń ṣe kẹ́tẹ̀kẹ́tẹ́ káàkiri, tẹ́ ń rò pé bóyá champion kan ní nǹkan kan bẹ́ẹ̀, ẹnìkan ló sọ sí bàbá ẹnìkan yìí, ọ̀yá ẹ wá jà fún bàbá òun. Èyí tó bá bí dánú yín kó jáde wá sọ̀rọ̀ sí. Tó bá bí dá ni mo sọ, ìndíkò ìsì sọ́rì lórí ẹ̀. So èyí tó bá bí dánú yín kó jáde kó wá sọ̀rọ̀ sí. So ẹ yìí fi gbogbo tọkàntọkàn pera yín sákèsí náà, àfi tẹ́ bá ti wò pé eléyìí ṣé tá bá gbẹ́nu lé, tá bá gbẹ́nu dákẹ́ lórí ẹ̀ báyìí, ṣé kò ní yí mọ́ wa lọ́wọ́? Ẹ́ ṣé kò ní yí mọ́ wa lọ́wọ́? Ẹ wá sọ̀rọ̀ fún lórí social media, àbẹ́ pera yín lẹ́yìn ni alábòsí, ẹ pera yín lẹ́yìn, wà máa yinra yín lórí social media, kálọ̀ bẹ́ẹ̀ dà kó sàmọ̀nà yín.
Ẹjẹ ewúrẹ́, ẹjẹ ewúrẹ́, ewúrẹ́, ewúrẹ́ jẹlé jẹlé, àgùntàn jẹmọjẹmọ.
Ẹgbẹ́ àbí ó tún fi ó tún sọ̀rọ̀ lé lórí. Ó ní ẹjọ́ ewúrẹ́, ejò ewúrẹ́, ewúrẹ́ jẹlẹ́jẹlẹ́, àgùntàn jẹmọjẹmọ. Bàbá ẹnìkan nù ọ, bàbá ẹnìkan nù ọ, bàbá ẹnìkan nù ọ, ẹ́ bàbá ẹnìkan nù ọ. Láti ìgbà táwa ti ń sọ̀rọ̀ lórí social media yìí, ẹ sọ bí tá a ti ever address ẹnìkan bẹ́ẹ̀, ó kéré ó tóbi ní o, tá a ti ever address ẹnìkan bẹ́ẹ̀, tá a ti ever address ẹnìkan bẹ́ẹ̀. Àmọ́ àwọn ọmọ ní bídíà ó sì yan àwọn lẹ́mọ̀rí tí wọ́n máa sunkún káàkiri, tí wọ́n máa pariwo káàkiri, "Hey, you don't even have respect, you don't have moral, you don't have good manner." Àwọn tẹ́ ní wọ́n ní good manner náà nù, manner àwọn náà nù. Saheed Shittu, manner àfáà rẹ̀ náà nù, aláìlẹ́kọ̀ọ́ ọmọ, aláìlérò ọmọ, manner àfáà rẹ̀ náà nù, manner Làbíbù Lágbàjì nù. Làbíbù Lágbàjì nù. Bàbá ẹnìkan ní sọ fún yín pé bàbá ẹnìkan jọ ewúrẹ́. So níbi ìrísí gan, ìrí bàbá òun, ẹ mọ̀ pé bàbá òun ìsọmọdé náà, ẹ mọ̀ pé bàbá òun ìsọmọdé náà níbi ìrísí. Bàbá Lágbé ní wá wà nínú pé bóyá ọ̀rọ̀ 50, 60 là ń sọ ni ní bàbá Lágbé ni. Bàbá Lágbé ni ìrẹ́lẹ̀ Làbíbù Lágbàjì, òun sọ pé bàbá òun pé wọn dàgbà. Ṣó wá wà nínú pé 60, 70 ni wọ́n ni? Ṣó wà nínú pé 50, 60, 70 ni bàbá yun ni? Ẹ́ ṣó wà nínú ẹ̀ ni pé bóyá 50, 60, 70 ni wọ́n? Ṣó wà nínú ẹ̀ ni? Ẹ́ bàbá tí wá gan tí wọ́n bí mi lọ́mọ, tí wọ́n bí mi gan lọ́mọ, tí wọ́n nírun funfun tó pọ̀ tó yùn, so wọ́n ti click, wọ́n ti over 70, wọ́n ti wọ 70.
Ká tó wá sọ irú ẹni tí, ká tó wá sọ irú èèyàn báyẹn ẹ́ ló ń sọ pé wọ́n ju ewúrẹ́, wọ́n ju ewúrẹ́, ewúrẹ́, àgùntàn jẹ́màjẹ́mà. Wallahi, ìwọ oníbídíà tó bá jáde, àbíkẹ́ tó bá bẹ̀rù Allahu subhanahu wa ta'ala, káì, tí ó bá bẹ̀rù Allahu subhanahu wa ta'ala pẹ̀lú pé kó wá máa kọ́mẹ́ntì pé àwọn onísúnnà wọn lẹ́kọ̀ọ́ ẹ sọ̀rọ̀. Èmi máa ń sọ pé ẹ̀yin oníbídíà lẹ bàjẹ́ jù. Wallahi, ẹ̀yin oníbídíà, mo máa ń sọ pé ẹ bàjẹ́ gan, yẹn ládàá ẹ bàjẹ́ gan. Mo tó mú tẹ̀tẹ̀ fi bàjẹ́ sí Allah bá dẹ́dà lẹ́ ní bàjẹ́ sí ẹ̀dá sẹ́ni tọ́lọ́run bá dá, lẹ́ ní bàjẹ́ sí ẹ̀dá Ọlọ́run, lẹ́ ní bàjẹ́ sí ohun tọ́lọ́run bá ẹ̀dá dá, ẹ bàjẹ́ sí Allah. Fa kayfa bi khalqi, bó wà ní tàwọn ẹ̀dá ẹ̀? La tata'addabuna ma'a Allah, ẹ̀ ìbọ́lọ̀ bá lò pẹ̀lú ẹ̀kọ́. Fa kayfa tata'addabuna bi khalqi aw ma'a khalqi, bó lẹ́ ṣe fà máa bá àwọn ẹrú rẹ̀ lò pẹ̀lú ẹ̀kọ́ lórí ọ̀rọ̀ ẹ̀sìn? Lórí ọ̀rọ̀ ẹ̀sìn. Abẹ́ ẹ̀gbọ́ ni. Wàlá ó.
Bí nǹkan wo, ẹ ewúrẹ́ yìí. Nígbà tí gbọ́ gbogbo nǹkan lọ́wọ́ kan ní kò rárá, ẹ wá jẹ ewúrẹ́. Ẹ jẹ ewúrẹ́, ẹ jẹ ewúrẹ́, ewúrẹ́, ewúrẹ́ jẹlé, àgùntàn jẹmọjẹmọ.
Ẹgbọ́ àbí wọ́n jọ ewúrẹ́, ewúrẹ́ jẹléjẹlé, àgùntàn jẹmàjẹmà, ewúrẹ́ jẹléjẹlé. Wọ́n tẹ̀tún lẹ́bíbù tẹ̀tún dákọ̀ ẹni tí ń bá wí fa, lẹ́bíbù tẹ̀tún dárúkọ ẹni tí ń bá wí. Wallahi, àwọn ò ní nǹkan kan pẹ̀lú yín, ẹfẹ́ ẹkọ̀. Wallahi, ó lè mú wa lórí pé bọ́yá aṣírọ́dù fún àwa pé ó kọ̀ rẹ̀ pé lágbájá lágbájá. The only thing tó lè ṣe, the least tó lè ṣe ní pé kó kàn jòkó farabalẹ̀ máa sọ pé ṣé kò bọ́ sí, ṣé kò defame mi. The least tó kàn lè máa ṣe nù, the least tó lè ṣe nìyẹn. Ó sì ní rí ṣe pẹ̀lú àṣà lọ́ba lẹ́dà, kò sẹ́nà kan yín tí ó rí ṣe. So àmọ́ kò sẹ́ni tí wọ́n bí dánú yín, torí èmi mọ̀ pé ẹ̀yin oníbídíà yìí, ẹ̀yin oníbídíà yìí, wọ́n pé orí yín kò fi bẹ́ẹ̀ pé lọ títí. Wallahi láàfin, wallahi èmi mọ̀ bẹ́ẹ̀. Ìwé gbogbo àwọn wọnàwọnà tẹ́ ń ṣe yún ẹ̀ka ń ṣojú ayé ni. Ẹni tí ò bá ti mix pẹ̀lú oníbídíà rí dáadáa ni ó mọ̀ wò pé nǹkan kan bẹ́ẹ̀, àbí tí ọ̀rọ̀ ìsìn bá ti dàrú mọ́ lọ́wọ́, tó bá ti bàjẹ́ mọ́ lọ́wọ́, táwọn tọ̀rọ̀ lọ́ba ẹ̀dà kó sàmọ̀nà rẹ̀, òun ni ó mọ̀ sympathize pẹ̀lú yín, òun ni ó mọ̀ ṣe kí ni, òun ni ó mọ̀ sympathize pẹ̀lú yín. So tí ò ní lè bá yín sòdodo. Bàbá ẹnìkan nù, ẹ̀jẹ̀ ewúrẹ́, ẹ̀jọ̀ ewúrẹ́, ewúrẹ́ jẹlẹ́jẹlẹ́, àgùntàn jẹ́màjẹ́mà. Abẹ́ẹ̀rí nǹkan báwọn, abẹ́ẹ̀rí nǹkan báwọn ẹ́.
Mo kàn mo mú lẹ́sẹ̀ tí bá jẹ́ ẹwọ́ wàláhì àbára gbé ní ọwọ́ kọ́ máa wọ̀ wàláhì ọlọ́ọ̀ máa ń gbọ́. Sàkẹ́mi lè ti fún yín rí mi ò tí ì báyìí náà o, torí kẹ́mi fẹ́ fẹ́ sí mo pé lára àwọn kẹ́mi gbogbo tẹ́ wọ́n ṣe mo ti kà ó tó méjì fẹ́ tọ̀ mo lè nígbà àwọn kọ́tù lọ. Tẹ́ bá jẹ́ kí n bínú. Wàláhì ẹni jáde fún mi yìí. Ẹ wọ̀ kó wà ní.
Lẹ́yìn ìgbà tó sọ pé bàbá ẹnìkan jẹ́, so lẹ́yìn ìgbà tó sọ pé bàbá ẹnìkan jẹ́ ewúrẹ́ tán, ẹ́ lẹ́yìn tó sọ pé wọ́n jẹ́ ewúrẹ́ tán, kí ló tún fẹ́ sọ? Ẹlẹ́bí bùlágbàjì, èmi ti ṣe wáàzí fún ọ, mo ti advice ẹ̀ ipé the best tó yẹ kó ṣe òní pé ọ̀rọ̀ tí bàbá yìí sọ tó rò pé bá kò lọ, so ó yẹ kó mú ẹ̀rí tiẹ̀ wá lórí ẹ̀ ni. Wọ́n ṣe máa ń ṣe nǹkan nulẹ̀ bíbù lágbàjì. Tó bá dijọ́ mi, ẹ̀rí ló mú wá. Ó ṣe kí ni? Ó mú ẹ̀rí wá tó bá dijọ́ mi. So ó sọ pé ohun tí bàbá lágbé ní sọ, kódà tó bá tiẹ̀ lérò pé bá o fẹ́ sọ̀rọ̀ sí wọn, o fẹ́ sọ̀rọ̀ àṣàrò sí wọn, so má máa tara débi pé ohun tó ń practice lẹ́sìn tó fẹ́ rò pé bá o fẹ́ fi gbarata, má máa fi sílẹ̀, má máa fi ohun tó ní nígbàgbọ́, má máa jùúlẹ̀ fún ìgbarata lásán. Ó yẹ kó mẹ́rin wá nínà ẹ́ ẹ́ ó yẹ kó mẹ́rin wá nínà.
So nísìn, ìwọ nísìn ìgbà tó nígbàgbọ́ nípa nǹkan yẹn nísìn ló mú ẹ̀rí wá, ẹ́ ló ṣe kí ni ló mú ẹ̀rí wá, àfi ebú lásán àtẹ̀kẹ́ ebú.
Mi ò mọ aago tẹ́ ń lò tẹ́ fi ń ṣe program, but mo kàn fẹ́ fi voice note yìí sílẹ̀ because mo lè má ráyè pé during the call. Ẹ jọ̀ọ́, ohun tí ajá náà sí Jackman sọ, ṣó tó ìdá kan nínú 100 nǹkan tí man sọ sí Bàbá Lágbè?
Ẹjá gbọ́n tí bàbá wa yìí send.
Sheikh, mi ò mọ aago tẹ́ ń lò tẹ́ fi ń ṣe program, but mo kàn fẹ́ fi voice mail yìí sílẹ̀ ni because mo lè múra yé pé during the calling. Ẹ jọ̀ọ́, n tí ajá náà sí Jackman sọ, ṣó tó ìdá kan nínú 100 nǹkan tí man sọ sí Bàbá Lágbè ni? Kò tó ìdá kan ńbẹ̀ tó fẹ́ forí sanlẹ̀ tó fẹ́ kú sílẹ̀ níjọ́ yẹn o. Ẹ jọ̀ọ́, tẹ́ bá ráyè bá wa pa àwọn èèyàn wa ṣàkíyèsí yẹn nù. Thank you.
So tọ́ ìrẹ́lẹ̀ bíbù lágbàjì, ẹ́ ìrẹ́lẹ̀ bíbù lágbàjì, ẹ̀rí rẹ̀ ló mú wá náà, ẹ̀rí ẹ̀ ló mú wá náà, ó máa mú ẹ̀rí ẹ̀ wá ní náà. So ó máa mú ẹ̀rí ẹ̀ wá ní, ó máa mú ẹ̀rí ẹ̀ wá ní. Ìwọ náà lọ wo, tó bá lè wo fídíò mi tí mo fi fèsì fún ọmọ ìyá rẹ̀ oníkùránì, àbábúrò rẹ̀ oníkùránì sì ní ń pè ní gbogbo àwọn ọ̀rọ̀ burúkú tó sọ látòkè délẹ̀, tó yá sí pé kò bùkátà sí kéèyàn tiẹ̀ fún lẹ́rìí, ó yẹ kéèyàn wá sọ̀rọ̀ balẹ̀ ayé rẹ̀ jẹ́ ni, kéèyàn fọ́rọ̀ tún ti gbésí ayé rẹ̀ ṣe. Ó mọ̀ tí mo ṣe fún ni, mo mọ̀ọ́mọ̀ mo gbélé yùn kó, mo wá ti àwọn ẹ̀rí síwájú fún un, mo wá fi ọ̀rọ̀ gbáǹkó lórí débi pé yóò banújẹ́ láéláyé tí yóò fi fayé lẹ̀, tí bá ń rántí tí ó tà sọ sínú rẹ̀ fún, inú rẹ̀ ó máa bàjẹ́, nítorí àti ojúgun ọ̀rọ̀ tó ní ṣe pọ̀ pẹ̀lú ọ̀rọ̀ ẹ̀sìn tó lẹ́rìí àbáyanjú eléyùn àti tàìpé orí rẹ̀ tó gbéwọ̀, ó gba èsì rẹ̀. So ó gba èsì rẹ̀ tọ̀. Àmọ́ ìwọ báyìí ní ìsìn, bàbá oníbàbá wá jáde, o mú ẹ̀rí nǹkan kan tó ń ṣe wá tó lérò pé báyà wọ̀ ni wọ́n ń bá wí, o lè mú ẹ̀rí ẹ̀ wá, o lè kẹ̀rí rẹ̀ jáde, ó kàn wá ń sọ ọ̀rọ̀ àlùfàṣà pé wọ́n wọ̀ kómà láago mélòó lẹ́yìn tó ti pé bàbá oníbàbá. So bàbá ọlọ́mọ púpọ̀ tí èṣe ọ̀kan, tí èṣe méjì, tí èṣe mẹ́ta, tí èṣe mẹ́rin, tí èṣe márùn, tí èṣe mẹ́fà, lẹ́yìn ìgbà tó ti ṣe kíni, tó ti pè wọ́n ní ewúrẹ́ tán, tó pè wọ́n ní ewúrẹ́ jẹléjẹlé, tó pè wọ́n ní àgùntàn jẹmọjẹmọ ẹ́. So show respect to those who are older than you, even in the course of debunking their position. This is not a proof of knowledge. Ẹni tó bá ti dàsìkò kọlù pè wọlé kí n gbé ìbéèrè lọ láyà, kórì rẹ̀ máa gbóná níbi tí mo bá ti ń béèrè ìbéèrè fún ọ, kí wá béèrè lọ́wọ́ rẹ̀ pé ṣé Lẹ̀bíbù Lágbàjì náà ṣó lẹ́kọ̀ọ́? Ṣé Lẹ̀bíbù Lágbàjì ṣó lẹ́kọ̀ọ́? So ṣé Lẹ̀bíbù Lágbàjì ṣó lẹ́kọ̀ọ́? Ó yẹ báwọn. So Lẹ̀bíbù Lágbàjì wo? Lẹ̀bíbù Lágbàjì ò bí mi lọ́mọ náà. So highest tó lè jẹ́ òní bí brother, brother, but eléyìí nǹkan là ń sọ ọ̀rọ̀, à ń ṣe ìdánilẹ́kọ̀ọ́ fún bí ni, ó yẹ ọba wọn. À ń ṣe ìdánilẹ́kọ̀ọ́ fún bí ni, ó yẹ ọba wọn. Àbí kí n pe Lẹ̀bíbù Lágbàjì kí n sọ pé kó gbé, kí kó pe bàbá ìwọ tó comment yìí, ká pe Lẹ̀bíbù Lágbàjì ká bọ̀ ọbẹ̀ pé kó pe bàbá tó bí wọ náà lọ́mọ bẹ́ẹ̀, ipe ewúrẹ́ jẹlé-jẹlé ni wọ́n, àgùntàn jẹmọjẹmọ ni wọ́n. Àdébẹ̀yìn ní bídíà ẹ̀ lẹ́kọ̀ọ́, ète ti ba eyín jẹ́, kẹmọ dètè òfò, ète òṣì, ète ìranù. Lọ sọ fún Lẹ̀bíbù Lágbàjì, má wàá sọ fún mi. Ìgbà tí Lẹ̀bíbù Lágbàjì bá deserve ká bá lò nílò pé ó deserve ẹ̀, á change ẹ̀ fún ẹnìkan kan, ẹnìkan ò lè sọ fún wa. Ó yẹ báwọn àmọ́ tá à ń ṣe. Ẹ̀yin oníbídíà, ọ̀rọ̀ yín ọgbọgbọ́n ló gbà, ọgbọgbọ́n lọ́rọ̀ yín gbà, kálọ̀bà ẹ̀dà kó sàmọ̀nà yín. So tọ́ Lẹ̀bíbù Lágbàjì, bàbá ẹnìkan ló sọ̀rọ̀ ọ̀rọ̀ yìí sí o. Ǹjẹ́ ohun tí ọmọlẹ́yìn Jákmáàlù sọ sí ọ, ǹtílẹ̀ ọmọlẹ́yìn Jákmáàlù sọ sí ọ, ǹjẹ́ ó tó ń sọ fún Bàbá ẹnìkan yìí tó bàbá tó tiẹ̀ bàbá òun bí ọlọ́mọ tààrà tààrà ní ọgọ́rọ̀ pé kíní, wallahi wọ́n bí ọlọ́mọ. Ah, wọ́n bí ọlọ́mọ náà. Ah, wọ́n bí ọlọ́mọ náà. Wọ̀ yìí báyìí sí bó ṣe wà yìí, ò tí lè 60 náà ní ìwọlẹ̀ bíbù lágbàjì yìí, ò tí lè 60 náà, ẹ́ ò tí lè 60 náà. Bóyá tó bá ti 50 gan, bóyá ló ti 50, bóyá ni, bóyá ló ti ṣe kíni, bóyá ló ti 50, bóyá. Bọ̀tẹ́lẹ́yìn kọ́lá wà wá bọ̀ sọ́nbí. Ohun táwa fẹ́ sọ ni pé ẹ̀yin oníbídíà, tẹ́ bá mọ̀ ìpé ẹlẹ́kọ̀ọ́, ẹ wá bálẹ̀ bíbù lágbàjì sọ̀rọ̀. Tó bá bí yín dá, ẹ mọ̀ èmi máa ń ta yín láyà ni, èmi máa ń fẹ́ tì yín ni, èmi máa ń fẹ́ ta yín láyà, kí n tẹ̀ máa ta yín láyà, torí ẹ máa ń ṣèṣe pé bóyá ẹgbọ́n. So mo fẹ́ máa ń ta yín láyà. Tàbí tó bá ti bí èyí tó bá tó bẹ̀ nu yín, tó bá bí dánú ẹ̀yàn ọmọ oníbídíà tẹ́ máa ń sọ yí pé àwọn onísúnà, they don't have respect, àṣà ni wọ́n, nǹkan kan kọ́ máa takò àwọn èèyàn ní, kọ́ máa ṣe kíní kan ní, kọ́ máa ráwọn èèyàn fi ní, kọ́ máa bọ́ àwọn bàbá ní, nǹkan kan bẹ́ẹ̀. Èyí tó bá bí dánú yín, kó wá sọ̀rọ̀ sílẹ̀ bí ibùlágbàjì. So kọ́ wá ṣe kíní, kó wá sọ̀rọ̀ sílẹ̀ bí ibùlágbàjì. Ahsin ila man asa'a ilayk, idhhab ila akhik fa ashirhu ila dhalik, ana a'rifu dhalik idha khifa ad-darar. Tàbá páyà ìnira bẹ̀, so a lè lò fún Lẹ́bíbù Lágbàjì ìgbà tó bá lẹ́tọ̀ sí. Àmọ́ lọ sọ fọ́mọ ìyá rẹ̀, ó lẹ́tọ̀ sí lásìkò báyìí báyìí, lásìkò báyìí báyìí. Lẹ́bíbù Lágbàjì ò rí ní àà èmi àti Lẹ́bíbù Lágbàjì, ẹni tó bá rí wa yóò rí pé àjọ yọ́ǹgì bákan náà ni. Ó mẹ́ni tí Lẹ́bíbù Lágbàjì ń sọ̀rọ̀, ó mẹ́ni tí Lẹ́bíbù Lágbàjì ń sọ̀rọ̀ sí ni, ó mẹ́ni tí Lẹ́bíbù Lágbàjì ń sọ̀rọ̀ sí ni. Ẹ alẹ́ lẹ́kọ̀ọ́ yóò mo ní bídíà yìí, ète ti da ọpọlọ yín rú, ète òṣì ó ti da ọpọlọ yín rú. So ẹni tí ẹ gbé sílé, èyí tẹ́ gbé sílé, èyí tẹ́ gbé sílé, so èyí tẹ́ gbé sílé, èyí tẹ́ gbé sílé, ma lis-sa'a li atadardash ma'ak, ma lis-sa'a li atadardash ma'ak, wa idha laka shay'un turidu an taqul fattasil bi hina al-muwasala. Pè mí tó bá ti dàsìkò call kí n kàn fún ọ ní béèrè kó máa làágùn, ìráyè kí n máa wá dáhùn comment ó yẹ ọ. So àyè ó yọ fún ọ, ó sọ tẹ̀mí rẹ̀ dáadáa, ó máa gbogbo yín lẹ́mọ̀ pé mi ò ní problem. Tèmi ní pé sáà mọ̀ wá bí kó wá máa ṣe gàràgàrà kan, ó farabalẹ̀ kó lè bá kó lè kó lè bá káwọn èèyàn lè bá gbọ́ yín dáadáa. Àmọ́ ọmọ burúkú lẹ́yìn ọmọ ní bídíà yìí, ọmọ burúkú ní ẹ mọ̀ sásábẹ́ comment, ẹ mọ̀ pé ẹnu Yusuf kò gba kàtàkàtà, kò kàn ní ṣépè fún yín ni, kò sì ní bú yín. Àwọn mọ̀ pé kò sọ́nà fún yín. So wallahi, oníbídíà jama ṣetán ni wọn ká lọ́bàá yàrá kó bá ṣe dáadáa fún yín. So fún délé ìrẹ̀lẹ̀ bí ìbùlágbàjọ, ohun tí ọmọlẹ́yìn Jackmalu ṣe fún ẹ, tí ó lè fi wọn ohun tí ó ń ṣe fún bàbá ní bàbá yìí gbé iṣẹ́ gbà ara wọn. Kí lè léyìn sọ fún ọ? Eléyìn ó ló má lò fún fa, ó lọ, ó lo, ó fi bọ́ sọ̀rọ̀, ó lo, ó fi báyìí sọ̀rọ̀, ó fi báyìí sọ̀rọ̀. Inú rẹ̀ sì bàjẹ́ láti òkè délẹ̀, látòkè délẹ̀ nínú rẹ̀ bàjẹ́ o, kò kú bí kankan nínú rẹ̀, gbogbo ẹ̀ látòkè délẹ̀ ló bàjẹ́ lórí rẹ̀, látòkè délẹ̀ inú ẹ̀ bàjẹ́. Ipò kan lo ó fún ọ ni o, ipò kan lo ó fún ọ, ó lo ó fún ẹ, ó lò fún ẹ, nínú rẹ̀ bàjẹ́ sí. So nínú rẹ̀ bàjẹ́ sí, ó lo ó fún ẹ, ó lo ó lò ó fún ẹ ní ọmọlẹ́yìn Jackmalu yẹn. So ó ló kàn lò fún ẹ, ó ló kàn lò fún ẹ. Wá wá dúró ọ̀rọ̀ tó fi fèsì fún ẹ́, wá wá dúró ọ̀rọ̀ tó fi fèsì fún ọmọ náà àti ọ̀gá rẹ̀ Jackmalu, ọ̀rọ̀ tó sọ sí Jackmalu náà, ó fọ̀rọ̀ gbéléyìn náà lórí fa ẹ́. So ìwọ tó ń pè sí debate, so wọ́n pè mí sí debate, èmi ni mo pè debate. So èmi mo pè debate. Ọmọ ní bídíà yìí, orí ṣe wá dọ́ta báyìí pẹ̀lú kẹmọ parọ́. Èmi ni mo pè debate, èmi ni mo pè. So èmi ni mo pè. So àwa fi location síbẹ̀, mo sì ní right àti decline rẹ̀. Mo sì ní mo ní right àti ṣe kíni, àti decline rẹ̀. Ìwọ gan náà lẹ́mìí ara rẹ̀, o sì mọ̀ pé àwọn ọmọ ìyá rẹ̀ wọn ní debate ṣe. Ní ìwọ gan náà tó comment, ìwọ náà mọ̀ pé àwọn ọmọ ìyá rẹ̀ wọn ní debate ṣe. Lukman Arógundádé, òun gan náà mọ̀ pé wọn ní debate ṣe.
Ṣètò tá akáyín ni Lukman Okundade ó ní debate ṣe ní sọ pé kọ́lọ̀mọ́jọ òun rí ohun tó wọ́n fi lọ fowó òun ra tíra Ibn Taymiyyah wá láti prove nǹkan kan. Eléyìí ṣe tán àti debate ní àbí? So lẹ́yìn ìgbà tá ti gbé àwọn rules and regulation kalẹ̀ fún pé tíra tó bá fẹ́ fi ṣẹ̀rí against nǹkan kan, ó gbọ́dọ̀ gbé dání báyìí. Èmi lọ́wọ́ máa mú tíra táwọn aláìmọ̀kan ọ̀tá ẹ́, so ọ̀tá ẹ̀sìn kan, àwọn aláìmọ̀kan ọ̀tá ẹ̀sìn kan tí wọ́n kọ against Ibn Taymiyyah lọ́wọ́ máa gbé wá fi bá mi sọ̀rọ̀ Ibn Taymiyyah fún mi. So kò challenge mi, èmi ni mo sọ fún pé tí wọ́n bá bí dá, ó wá fèsì fún mi. Èmi gangan ni mo pè. So èmi gangan ni mo fún date, èmi gangan mo fún topic, èmi gangan mo fún topic. Mo dẹ̀ ní right àti decline rẹ̀ nígbà tá a rí gbèsè àwọn eléyìí aláburú ni wọ́n ní debate ṣe. So wọ́n ní debate ṣe. So sọmọ tí ò tí lè ka hadith, tí ò lè dá ka hadith ẹ́n, so tí ò lè dá ka hadith kúkúrú ní wà sọ pé wọ́n bá jókòó ṣe debate. Yàtọ̀ sí pé bá wá hàn yí pé eléyìí kò ready debate, a ní ó wà ó gbé tíra wá láti kàún tó fẹ́ tó ní against ẹnìkan, ó gbé tíra wá láti kánú ẹ̀ tó wà ń sọ pé ẹ kọ́nà mọ́ jẹ́ kí wọ́n tó lè fi ra òfowó ra tíra rẹ̀, ẹ ipe ẹ tíra ẹnìkan tẹ́nìkan kọ òun ló gbé wá wá bẹ́ẹ̀ mi. Aláìmọ̀kan ló rò pé ó lálàsí, wàláì tó ń ti báwọn gan, torí ó ṣe lápẹ́jù ẹ̀ ń sìn ó fẹ́ sọ̀rọ̀ Ibn Taymiyyah fún mi, olọ́mọ́rọ̀ ẹni yìí wá láti fi ṣẹ̀rí lórí Ibn Taymiyyah. Èmi ń ka ọ̀rọ̀ Ibrahim Niasse, ó sì lè deny rẹ̀, kò sẹ́nìkan tó bí dánú ẹ̀yìn Tìjàníyà tó lè deny rẹ̀. So ẹ tó bẹ́ẹ̀, ẹnì kankan nínú yóò tẹ̀ rí deny, ẹ sì kájú kẹ́ deny rẹ̀ ẹ́. So èmi ni mo kọ́kọ́ sọ wípé tí wọ́n bá bí da aláìmọ̀kan ní ẹni. So nínú ọ̀rọ̀ rẹ̀ gan, òun náà sọ náà, ẹ ṣe máa ń ya ẹ ṣe máa ń yọ òpùrọ́ báyìí, ọmọ èèyàn ọmọ ní bídíà yìí. Èmi ò tiẹ̀ bọ́ lẹ́jọ́ náà torí ìwọ ń sìn bí ọmọ kéwù mi ní ọ. Ó yẹ kí máa bọ́ lò pẹ̀lú pẹ̀lẹ́pẹ̀lẹ́ bí ọmọ akẹ́kọ̀ọ́ mi ní ẹ. So òun kẹ́kọ̀ọ́ bí, walhamdulillah. So walhamdulillah, òun kẹ́kọ̀ọ́. Mo mọ̀ pé òun kẹ́kọ̀ọ́, mo sì lérò pé inshallah, gẹ́gẹ́ bí mo ṣe máa ń sọ fún ẹ, mo lérò pé inshallah ọjọ́ kan, so ó kàn jí báyìí, ó sì rí pé ó ti wà lójú ọ̀nà. Walhamdulillah, wallahi mo lérò bẹ́ẹ̀ sẹ́, wallahi mo lérò bẹ́ẹ̀ sẹ́. Ó yọ báwọn ọmọ arógun dáadáa láìmọ̀kan yẹn náà, ọmọ kèfèrí Ṣakí yẹn náà, òun náà máa ń sọ náà. Ọmọ kèfèrí Ṣakí yẹn náà sọ pé òun ló kọ́kọ́ sọ pé tí wọ́n bá bí mi dá o. So òun ló sọ pé tí wọ́n bá bí mi dá o ẹ́. So òun ló sọ pé tí wọ́n bá bí mi dá o, òun ló sọ pé tí wọ́n bá bí mi dá o. Ṣé wọ́n máa ń pe léyìn ní rọ́nìwé ni? Wọ́n ń pè yẹn ní rọ́nìwé náà. So èmi mo fi date sí, èmi ni mo mú date, èmi mo mú jókòó. So then I have all rights, gbogbo right ni mo ní àti sọ pé ìjókòó yóò wáyé má. Bí lágbèjúwe ní nísìn nílé rẹ àbí nílé yín, so tí daddy rẹ bá mú òfin kan kalẹ̀, àbí daddy rẹ sọ pé nǹkan báyìí ni àwọn fẹ́ kó ṣẹlẹ̀, so daddy rẹ ní right àti sọ pé kó má ṣẹlẹ̀ mọ́. So kó má ṣe kí ni, kó má ṣẹlẹ̀ mọ́. Daddy rẹ ní right àti sọ pé kó má ṣẹlẹ̀ mọ́. Irú right yìí òun ni mo ní lórí debate yìí, torí èmi ni mo pè é, kódà èmi mo tún ṣètò rẹ̀. Irú right yìí ni mo ní lórí Lukman Arógundádé bọ̀. Kò sọ̀rọ̀ lọ́rọ̀ tí wọ́n jàre. So ọmọ akẹ́kọ̀ọ́ mi ni wọ́, ìwọ máa ń kẹ́kọ̀ọ́ dáadáa lọ́dọ̀ mi ń bí. So ká lọ́ba ẹ̀dà kó jẹ́ kó yẹ tọ́yọ̀ tọ́ ìrẹ́ Lẹ́bíbù Lágbàjì. So ìrẹ́ Lẹ́bíbù Lágbàjì, so fún ìdílé yìí, so bàbá ẹnìkan ló sọ gbogbo ìsọkúsọ yẹn sí. So bàbá ẹnìkan ló sọ gbogbo ìsọkúsọ yẹn sí. Ó wá sọ pé wọ́n wọ kómà lágo mélòó pẹ̀lú gbọ́ àwọn ìwíkúwí tó wíyùn. Ọmọlẹ́yìn Jack Malu mélòó ló wí fún ọ tí wọ́n fi fò jáde, tó fi ń sunkún, tó fi ń pariwo, tó ń káwọ́ sórí, tó ń ṣe gbogbo ẹ̀, tó fi ń pe yáwé ìlàt ẹ̀? Mélòó ló sọ ẹ́? Mélòó ló wí sẹ́? Ó kàn ló hó fún ẹni, ó sì gbaná jẹ, ó sì lánà jẹ. So wá wá dúró ọ̀rọ̀ tó ń sọ sẹ́ni ẹlẹ́ni lórí ọ̀rọ̀ tó yá sí pé ó yẹ kó mẹ́rin ẹ̀ wáyé pé òkè o, ẹ̀yin sọ pé láwà ní o, ohun tí wọ́n fi ṣe kíníkan kíníkan kíníkan, ọ̀dà inú ẹ̀sìn ló wà, ẹ̀rí rẹ̀, ẹ̀rí rẹ̀, ẹ̀rí rẹ̀, ẹ̀rí rẹ̀, bọ̀ bẹ́ẹ̀ sọ́yún kò dá nǹkan nǹkan bẹ́ẹ̀ ẹ́. So tó yẹ kó mẹ́rin wá, ó lọ ń sọ sọkúsọ, ó lọ wíwí kúwì.
Ó wíwí kú ẹ̀rí ẹ̀ ló mú wáyé pé tọ̀ ẹ̀rí mọ́lí, ẹ̀rí láwà nírè, ẹ̀rí láwà nírè, ẹ̀rí láwà nírè, ẹ̀rí láwà nírè, ọlá tí ń bẹ fún láwà nírè, nǹkan kan bẹ́ẹ̀. Ẹ̀sìn ní ọ̀nà yẹn ní ẹ̀hẹ́n sọ mú ẹ̀rí rẹ wá ni. So kìí ṣe gbogbo àwọn àìsọkúsọ àti ìwíkúwí tó ń ṣe kíni tó ń wíyùn ó yọ́ bá wọn, kìí ṣe gbogbo àwọn ìwíkúwí àti àwọn ọ̀rọ̀ àlfàṣá tó ń wí yẹn. So kí Allah bá ẹ̀dà kó ṣe kíni kó ṣamọ̀nà rẹ̀.
Agbé síta ayé rí pé àṣẹ ẹ̀yẹ ẹ̀jẹ̀ ni tó dáa. Ó bá wẹ̀ náà kọ́ èyí náà lè jèrè wọn tó pé àwọn afá yóò jèrè yín. Ẹ lè jèrè wọn tó lè lọ. Torí ẹ ti fi aṣọ kọ́ wọn tó kọ́ mọ̀ sasa. Ẹ lè jèrè wọn tó kí la gbé gbà yín. Àwọn òkú yín mọ́. Bẹ́ẹ̀ kọ́ tó bẹ́ẹ̀ kó láàrin wa. Ẹ̀jẹ̀ ẹ̀mú níbẹ̀ ẹ̀kọ́ ẹ̀mọ̀ ẹni níbi kí wọ́n àǹfà yìí náà níbẹ̀ wọ́n láàrin káàkiri náà yìí. Ẹ wá tó wá ń sọ̀kò mọ́ wa. Kí lóde fún yín gan? Ẹ sọ tá a ti mú yín rí. Níjọ́ ní bàbá yìí lẹ́kọ̀ọ́, táwọn ṣe kọ́mẹ́sì lẹ́kọ̀ọ́, ẹ wà ń bẹ̀ tí wọ́n ti ń sọ ọ̀rọ̀ àlàáfíà. Lẹ́yìn náà wà ní òkúńtọ́ yẹn, sọ̀rọ̀ àlàáfíà pé bóò ni àlàáfíà òsì jọba nínú inú Islam. Ó kè é sọ dá kí àgbà ajá kó máa ba àwọ̀ jẹ́. Ẹ sì jẹ́ àfa ńláńlá, ẹ sì ṣe kẹ́ máa ráàlì fi lọ́dọ̀ àwọn tó kéré sí. Torí ẹ láwọn tí ẹ̀kọ́ tí wọ́n yanjú tó ṣe pé kò dáa kí ẹ máa ta yín láyà kí ẹ máa gbá yín kò tí máa gbá yín kò gidi.
Ẹgbọ́ àbí? Ẹgbọ́ àbí? Ẹgbọ́ àbí?
Àwọn akẹ́wọ̀n yìí wọ́n sọ̀kọ̀ lẹ́yìn.
Ẹgbọ́ àbí? Pé tóun bá gbá bàbá lágbé ní nkò, tóun bá gbá wọn ní nkò gidi, tóun bá gbá bàbá lágbé ní nkò, tóun gbá bàbá lágbé ní nkò gidi, tóun bá gbá bàbá lágbé ní nkò, tóun gbá bàbá lágbé ní nkò gidi. Ìrọ̀lẹ́ bíbù lágbàjì ṣe bẹ́yìn ọmọ zùmùrà ẹ máa ń wọ ní, àwọn ìyàwó yín máa ń wọ ní kọ́ọ̀bù, àwọn ìyàwó yín máa ń bojú àbí bẹ́ẹ̀ kọ́? Ẹ̀yin ọmọ zùmùrà, àwọn ìyàwó yín, àwọn obìnrin yín, ṣe bẹ́ẹ̀ máa ń há wọn, ẹ máa ń dé wọn mọ́lé àbí bẹ́ẹ̀ kọ́ lẹ̀ bíbù lágbàjì? Ìgbà tí èyí Mudirul Markaz tí wọ́n sọ yí pé hijabu ò sínú ẹ̀sìn, nìkọ́ọ̀bù ò sínú ẹ̀sìn, àbí jẹ́ ká gbé báyìí, ń bọ̀ wá fídíò tí Mudiru Markaz fi sọ pé nìkọ́ọ̀bù ò sínú ẹ̀sìn, hijabu tí àwọn irú ìjábù táwọn obìnrin yín ń wọ̀ tí wọ́n fi ń bo ara ní ètí Islam pàṣẹ ní ti tòdodo, Mudiru Markaz sọ pé kò sínú ẹ̀sìn. Mo rí i pé ó fẹ́ jà fún ìlànà Zumura báyìí ń sìn, ìwà ràn lọ́wọ́, ń bọ̀ wá fídíò náà jáde, inshallah azim, ìrìn lọ́wọ́ ń bá wá fídíò náà jáde. So bó o ṣe fẹ́ gbá bàbá lágbé ní nkóyún, tí wọ́n bá bí ọ̀dà wá gbá Mudiru Markaz náà ń kó bẹ̀, wá gbá Mudiru Markaz náà ń kó bẹ̀. So bó o ṣe fẹ́ gbá bàbá lágbé ní nkó lórí láwàní, o mọ̀ pé láwàní sìn kò sí, wá ti sọ fún pé láwàní kò sínú ohun tí wọ́n fi ń súnmọ́ Ọlọ́run ọba ní ti ìjọsìn. Àmọ́ kóbìnrin bo ara, kóbìnrin bojú, kóbìnrin bo owó rẹ̀ látòkè délẹ̀, eléyìí fẹsẹ̀ rinlẹ̀ nínú ẹ̀sìn pẹ̀lú àwọn ẹ̀rí so tó fẹsẹ̀ rinlẹ̀ látinú Quran àti Sunnah Nabi sallam. So táwọn obìnrin yìí sì ń ṣe tó dẹ̀ da, so tó dẹ̀ ṣe kíni tó da, ẹnìkan ò tako eléyìn, ẹnìkan ò sì lè tako eléyìn, àfẹnitọ́pọlọ rẹ̀ bá ti dọ́ta bíi tẹni tá a wí. So àfẹni tí ọpọlọ rẹ̀ bá ti yẹ, àfẹni tó yá sí pé kò lálàáfíà, òun nìkan ni ó sọ pé ìjáàbù táwọn obìnrin ń wọ̀ láti fi bo owó wọn látòkè délẹ̀ o kò sínú ẹ̀sìn Ọlọ́run ọba. So ẹni tí ó tó ti rẹ̀ òun ni ó sọ̀rọ̀ rẹ̀. Tọ̀ Mudiru Markazi wa sọ sẹ́yìn, ó dàbí pé o fèsì fún wọn gángbà yan àbí, àmọ́ o gbá wọn kò bóyá sọ pé ó gbà á bàbá eléyìí ní kò àbí bẹ́ẹ̀ kọ́. Ń wàá bọ́ wá fídíò Mudiru yun jáde, ń bọ̀ mú jáde, ń bọ̀ wá wá, so ń bọ̀ wá jáde inshallah azim. So kó wá gbá Mudiru Markazi náà kò tó bá bí ọ̀dà. So tọ́ o mọ̀ pé Mudiru Markazi ò ṣe kí ni, so Mudiru Markazi ò fi rùn gbánlẹ̀. So ẹ̀hẹ́n, Mudiru Markazi ò ṣe kí ni, wọ́n fi rùn gbánlẹ̀. So gbogbo ìjàgbọ́n wọn ń dán ni bí ọkà bí àmàlà àbí bẹ́ẹ̀ kọ́.
Tọ̀ ìrẹ́ Lẹ́bíbù Lágbàjì, ìgbà tí Mudiru Markaz ti fi irùngbọ̀n lẹ̀ yún, tí Mudiru Markaz ti fi irùngbọ̀n lẹ̀ yún, ó wàá wá àpèjúwe kan tó lé bí ètò lò fún babalágbé ni ó wàá wá fún Mudirul Markaz lórí pé wọ́n sọ pé irú ìmúra táwọn obìnrin zùmùrà náà mú tí Islam lọ́wọ́ sí, lórí pé Mudiru Markaz sọ pé kò sínú ẹ̀sìn, ó wàá fèsì fún Mudiru Markaz, tó wàá bá Mudiru Markaz wo, tó wàá bá Mudiru Markaz wá pèjúwe kan tó bá wọn mu dáadáa. So ó wà bá wọn wá pèjúwe kan tó ṣe kí ni tó bá wọn mu dáadáa. Tí wọ́n bá bí ọ̀dá ni mo sọ ọ́ ń bọ̀ ṣe. So ń bọ̀ ṣe. Èmi máa ń fẹ́ ṣe lẹ́yìn oníbídíà yìí, èmi máa ń fẹ́ kí n máa ta yín láyà gan pẹ̀lú gbogbo àwọn kẹtẹkẹtẹ yín àti àwọn àìlẹ́kọ̀ọ́ yín tẹ́ máa ń ṣe yún. Tá bá sọ pé ẹ̀lẹ́kọ̀ọ́, wọ́n máa pariwo káàkiri. So ẹ̀yin oníbídíà, ẹ bàjẹ́ gan, ẹ bàjẹ́ gan, tó rẹ̀ lèmi ṣe ń bá yín lò báyìí, ẹ bàjẹ́ gan. Ẹ sì mọ̀ gẹ́gẹ́ bí àwa àwọn oníbàyín ló kọjá níbúyà ní ṣépè fún yà nídìí ẹ̀, but a bá yín sọ̀rọ̀ lórí èsì tó bá lẹ́tọ̀ọ́ sí yín nípa ọ̀rọ̀ tí ó lọ tẹ́ bá sọ. So ẹ̀hẹ́n, nípa ọ̀rọ̀ tí ò ṣe kíni tí ò lọ tẹ́ bá sọ. Mudiru Markaz sọ pé ìjáàbò sínú ẹ̀sà àbíbẹ̀kọ́, nìkọ́bù sínú ẹ̀sà àbíbẹ̀kọ́, àbíbẹ̀kọ́. Ẹ̀hẹ́n, tọ́ ìwà bọ́ wá fídíò náà wá, mo fẹ́ kó gbá Mudiru Markaz ní kò lórí, kó gbá wọn lórí gan ní o. Tọ́ mo fẹ́ kó gbá Mudiru Markaz lórí, kódà tó bá lè fọ́ wọn lẹ́nu gan mọ́, mo fẹ́ kó ṣe. Kódà tó bá lè ré wọn nífàásẹ̀ mọ́, mo fẹ́ kó ṣe. Torí ohun tí Mudiru Markaz yìí ṣe yẹn lórí hijabu, ó léwu 100%, kódà 1,000,000% ju ọ̀rọ̀ tí bàbá alágbè ní sọ yóò léwu náà. A ní láwà ní ò sínú ẹ̀sìn, akàfẹ́ máa sọ kẹ́tẹ̀kẹ́tẹ́, láwà ní kò sínú ẹ̀sìn, kò tẹ̀ nídìí ká máa fi wéra wọn, kò nídìí ká máa fi wéra wọn. Ọ̀rọ̀ yìí tí Mudiru Markaz sọ yóò ó súnmọ́ kúfùrù, ó súnmọ́ kéèyàn di kèfèrí látara rẹ̀. Bọ̀tọ̀ ọ̀rọ̀ tí bàbá alágbé ní sọ yóò òdodo bẹ̀ ni wọ́n sọ, láwà ní kò sínú ẹ̀sìn, ó kàn orí rẹ̀ ó kàn gbóná, yóò gbóná ni, kò sí nǹkan tó ṣe. So kò sínú ẹ̀sìn, kìí ṣẹ̀sìn, ó ní ẹ̀san kan tó fẹ́ gbà lórí pé owó láwà ní. So at-ta'ammum laysa ibadatan yutaqarrabu biha ila Allah. Kéèyàn wé láwà ní, kó de láwà ní, kò sínú ìbádà téèyàn fi ń súnmọ́ Ọlọ́run Ọba. So amma hijab, hijabu tí àwọn ọmọbìnrin zùmùrà yín ń wọ̀ tí Islam fọwọ́ sí, bọ́n ṣe mú wọ́n gbìyànjú ń belé yàn, tí àwọn ọmọ mùsùlùmí alùsùnà náà ń wọ̀, sàlàfíà náà ń wọ̀, tí mùsùlùmí gbogbo ayé lóbìnrin gbọdọ̀ máa wọ̀. Mudiru Markaz sọ yí pé irú ìmúra yún yí pé kìí ṣẹ̀sìn. Mo fẹ́ kó wá gbá Mudiru Markaz ń kó tán bá bí ọ̀dá tó bá tó bẹ̀, rí wọ́n fàṣẹ tán bá bí ọ̀dá tó bá tó bẹ̀. Èmi ò ní jù bá ń lọ tí ń sọ ó yọ báwọn.
Bàdélé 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 náà kú náà. Àfa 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 yìí. Àṣẹ́kà Abdulsalam Bàdélé ẹ̀ kú. Ẹ ẹ ọmọ bẹ́ẹ̀ ṣe mọ ni. Ṣé
So Lẹ́bíbù Lágbàjì sọ pé wọ́n ń bú Bámidélé àfáàfá àwọn nǹkan kan bẹ́ẹ̀ sí lórí ọ̀rọ̀ láwàní. Àní tí láwàní bá jẹ́sìn, ok, ṣé láwàní wíwé sí, ṣé ti zùmùrá ni àbí ti zùmùrá ni? Ok, tó bá jẹ́ ti zùmùrá, kí ni ibo ni zùmùrá ka láwàní wíwé sí? Ṣé inú Ìsìláàmù kọ́ ni wọ́n fẹ́ máa gbé wọ̀ láti fi máa ṣe bẹ́ẹ̀ ni pé bọ́yá nǹkan kan tó jẹ́ ẹ̀sìn ni? Tó bá ti wá rí bẹ́ẹ̀, tí wọ́n bá ti lẹ̀ papọ̀ mẹ́sìn sẹ́yìn rẹ̀ Lẹ́bíbù Lágbàjì, labudda an ta'tiyana bid-dalil, ó gbọ́dọ̀ mú ẹ̀rí wá tó fi rinlẹ̀ ipe láwà ní o ẹ̀sìn ní téèyàn ó rẹ̀ sàn lórí rẹ̀. Ó gbọ́dọ̀ wá tó bá ti rí bẹ́ẹ̀, ó gbọ́dọ̀ mú wá tó bá ti jẹ́ bẹ́ẹ̀, ó gbọ́dọ̀ lọ wá wá tó bá ti jẹ́ bẹ́ẹ̀. Tọ́ àmọ́ ìwọ ní ìṣe sọ pé wọ́n ń bú àfáàfá àwọn, ṣé àfáàfá àwọn ni lẹ́ńwé láwà ní fún láti rí dùnú rẹ̀ ni? Ṣé ẹ̀ ń wé láwà ní láti rí dùnú àfáàfá àwọn ni? Ṣé ẹ̀ ń wé láwà ní láti rí ìdùnnú àfáàfá babalágbé ni tẹ́ ẹ sọ yẹn? So ṣé àwọn lẹ̀ ń wé láwà ní fún?
Láti rí ìdùnnú wọn, àbí ẹ̀ ń ṣe láti fi rí ìyọ́nú Ọlọ́run Ọba, àbẹ́fẹ́ gbẹ̀san bẹ̀ lórí ẹ̀sìn? Tọ̀ tẹ́ ẹ bá wá wé láwàní fún àfáàfáà wọn láti fi rí ìdùnnú wọn lórúkọ pé inú Ìsìláàmù ló wà, nǹkan míì lẹ́ ń ṣe yẹn. Àmọ́ tẹ́ bá wé láwàní láti sọ pé báyẹ̀ fẹ́ fi gbẹ̀san lọ́dọ̀ Ọlọ́run, ó bùkátà sí kó mú ẹ̀rí wá pé ń bẹ nínú ẹ̀sìn. Pè wọlé kó wá sọ fún mi, má wulẹ̀ dààmú ara rẹ, má dààmú ara rẹ. Laysa wajiban an yuradda ala Ibn Taymiyyah bi kitabihi. Pè wọlé wá sọ fún mi, má wulẹ̀ fìtínà ara rẹ, má wulẹ̀ dààmú ara rẹ, mi ò ráyè gbogbo àwọn kọ́mẹ́ntì yìí jàre. Pè wọlé wá sọ fún mi náà, pè wọlé kó wá sọ rẹ̀ fún mi, kó wá sọ fún mi. Èmi ò sọ wọ́n pé Ibn Taymiyyah ma'sum ni àbí kì í ṣàìṣe, àmọ́ táà ń sọ pẹ̀lú àwọn ọmọ ìyá rẹ̀ oníbídíà, àmọ́rún tó ń wí, àmọ́rún tó fẹ́ àmọ́rún aburú tó ń dì lé Ibn Taymiyyah lórí. Àwọn ní kí wọ́n mú wá nínú tíra Ibn Taymiyyah, ó ń sọ kẹtẹkẹtẹ. Gbé wọlé tó bá tó bẹ̀ nínú yín kó wá sọ fún mi náà. So kò nídìí fìtínà. Ẹmọ èmi mo ṣí mo lẹ̀kún sí kalẹ̀ fẹ́nà kan àti pè wọlé. So ẹ̀hẹ́ sáà tí wọ́n ṣe gàràgàrà kó sì farabalẹ̀ kó lè bá clear sáwọn èèyàn, àmọ́ pé wàá máa rọ ọjọ́ ń jà ọ̀dànù ni, kò sáyè fún léyìn. Tọ́ ìrẹ̀lẹ̀ bíbù lágbàjì, ìrẹ̀lẹ̀ bíbù lágbàjì, ìrẹ̀lẹ̀ bíbù lágbàjì. So ṣé àfáàfáà babalágbé nílẹ̀ ń wé láwàní fún, tó fi já sí pé ọ̀rọ̀ tí babalágbé ní sọ lórí láwàní ipé kò sínú ẹ̀sìn, wọ́n fi ń tàbùkù àfáàfáà wọn ni? Ṣé àfáàfáà wọn ni wọ́n lẹ́sìn ìjẹ́ láwàní ni? Sọ fún wa ká gbọ́. Ẹ mọ̀ pé ọ̀rọ̀ yìí nìsín ó ti wà complicated gan, ọ̀rọ̀ yìí ti dàrú gan. Ọ̀rọ̀ yìí kò tiẹ̀, ọ̀rọ̀ yìí kò clear mọ́, kò clear mọ́lẹ̀ bíbù lágbàjì lọ́wọ́ gan. So torí ìgbékalẹ̀ rẹ̀ lọ́wọ́ gbẹ̀yìn nìsín, ó fẹ́ máa gbékalẹ̀ nígbékalẹ̀ pé so nígbékalẹ̀ pé bóyá ìsọ̀rọ̀ nípa pé láwà ní òsínú ẹ̀sìn, èèyàn fi ń tàbùkù àwọn ẹni tí wọ́n bẹ̀rẹ̀ ìmọ̀wé láwà ní yìí ni. So àwọn ẹni tí wọ́n bẹ̀rẹ̀ rẹ̀ láti máa wé, tó túmọ̀ sí wípé tó bá yá sí pé àwọn ni wọ́n bẹ̀rẹ̀ láti máa wé lórúkọ ẹ̀sìn pẹ́sìn ni, that is àdádálẹ̀ ni wọ́n dá lẹ́nu, kìí ṣe òfin Ọlọ́run Ọba àti tòjíṣẹ́. Ní tó ń sọ fún wa nìyẹn náà, ohun tó ń tọ́ ìjẹ́ ká láti mọ̀ nìyẹn náà, ohun tó ń gbìyànjú láti jẹ́ sí pé ká mọ̀ nìyẹn náà. So fún délé yìí, wá ṣàlàyé ẹ̀ fún wa.
Sẹ́ẹ̀rẹ̀ dàgbà yìí. Yóò ti dé o. Wàláì tàláì ní sọ̀rọ̀ báyìí náà. Tó pé ẹ láwọn ọmọ tí ó ti ju. Ẹ ti sún nǹkan gbére o. Níjọ́ tí ẹ bá tún dàbò, máa gbá yín padà wọ̀. Wọ́n láyà kù ní fúnrò. Sọ̀kẹ́ mi ò àtàkì rí. Nítorí bàbá nínú táwọn fẹ́ wọn náà mo tún kí yín dáadáa. Mo recognize pé yín dáadáa pé lára àwọn bàbá wa nù ìjọ yìí ni. Ṣé kí yín ni? Ṣé mọ̀ yẹ kẹ́rẹ́ wa ni? Ẹ ṣọ́ra yín o. Ẹ máa ṣe súnà yín lọ. Ó dà kí lè rí mi kún ìdákọ̀ yín. Ẹ sọ tẹ́lẹ̀ mi kún. Ẹ sọ tẹ́lẹ̀ mi kún. Kí lè rí mi kún? Ó dàgbà tẹ́ kó láàrin wa tán. Ilé kí wò lè lọ́wọ́.
Làbíbù Lágbàjì, ká má pààrọ̀ babalágbé nílò àwọn nǹkan oríṣiríṣi fi kún o. Wọ́n ráwọn nǹkan oríṣiríṣi fi kún ọ. Jẹ́ kí wọ́n ṣàpèjúwe fún ọ. So jẹ́ kí n tọ́ sọ́nà tó fi kó bára rẹ̀ nínú tí babalágbé ní rí fi kún. Kọ́lọ̀n kó dákun kó bá ní tú wọn ṣe níbi tán bá kù sí àtàwà náà. Òun ní pé àkọ́kọ́ náà, babalágbé ni wọ́n rí bí lè tako Mudirul Markazi ní gbogbo ọ̀nà tí Mudirul Markazi fi ń tako ohun tó le àti ohun tó fẹsẹ̀ rinlẹ̀ nínú ẹ̀sìn, wọ́n rí bí lè tako wọn. Torí ẹ̀ mo ṣe sọ pé tí wọ́n bá bí ọ̀dá bó ṣe sọ pé ó gbá wọn ní kò lórí yùn ń bọ̀ wá fídíò Mudirul Markazi tí wọ́n ti sọ̀rọ̀ nípa irú ìjáàbù táwọn ọmọbìnrin yìí ń wọ̀ tó yẹ já sí pé Islam fọwọ́ sí. So torí ẹ̀ mo ṣe ní ń bọ̀ wá jáde pé kó wá gbá Mudirul Markazi náà ní irú kó bẹ́ẹ̀ tí wọ́n bá bí ọ̀dà. So kó wá wá orúkọ fún Mudirul Markazi lórí pé wọ́n máa ń fárun gbọ̀n wọn dán pọ́n dáná, kó wá wá orúkọ fún wọn lórí ẹ̀ bó ṣe wá orúkọ fún ẹni ẹlẹ́ni. So so ó yọ báwọn tọ̀ nínú ohun tó ń rí fi kún un tó bá sì wà láàrin yín, Bí wọ́n ṣe máa ń fi ìyá ọmọ tútù hàn lórúkọ pé bóyá o fẹ́ ṣàpọ́nlé, tó ń pọ́n mùdírù gẹ̀gẹ̀gẹ̀, tó ń pọ́n mùdírù gẹ̀gẹ̀gẹ̀, tó ń pọ́n wọn gẹ̀gẹ̀gẹ̀, tó ń pọ́n wọn gẹ̀gẹ̀gẹ̀ lórí àwọn àdánwò tó wọ́n fọ́n ká láwùjọ lórúkọ nínú ẹ̀sìn. So nínú kíni, nínú ẹ̀sìn tó ń pọ́n wọn gẹ̀gẹ̀gẹ̀, ká ní wọ́n bá sì wà láàrin yín ni wọ́n lè má ní opportunity àti yanjú rẹ̀ fáwọn èèyàn pé ìsọkúsọ ìwíkúwìí lẹ́ni yìí ń wí, ọ̀rọ̀ ìsìnà lẹ́ni yìí ń sọ. So, ọ̀rọ̀ ìsìnà lẹ́ni yìí ń sọ. Eléyìí nǹkan lásán gan àlékún ni jàre, kó gbàgbé. Àlékún ni, nǹkan dáadáa ní oore ni, ẹ̀kọ́ ni tó tóbi léléyìn gan. So, lélẹ́yìn gan. Tọ́ àwa mọ̀ ohun tí wọ́n ń kà o nínú tírà o, bọ̀ ohun tó tá a mọ̀ ní pé ńgbà tí wọ́n sọ pé onísúnà làwọn, pé wọ́n ń ṣe súnà, definitely a gbọ́dọ̀ máa bá bí irú kìtàbù tawhid lọ́dọ̀ wọn. So a gbọ́dọ̀ máa bá irú sharhul aqidatil wasitiyya lọ́dọ̀ wọn. A gbọ́dọ̀ máa bá al-aqidatu tahawiyya lọ́dọ̀ wọn. A gbọ́dọ̀ máa bá oríṣiríṣi àwọn tírà báyìí lọ́dọ̀ wọn. Láwọn tírà tí ń ṣàlàyé tawhid, tí ń ṣàlàyé nípa ìgbàgbọ́ tó yantiri nínú ẹ̀sìn, a gbọ́dọ̀ máa rí lọ́dọ̀ wọn gbà tó yá sí pé súnà ni wọ́n fẹ́ máa kọ́ àwọn èèyàn àti ìgbàgbọ́ tó lálàáfíà. Tábà tiẹ̀ wá lélẹ́yìí pójú wọ òtó eléyìí, àmọ́ tí wọ́n ń kà lẹ́yìn nínú tírà, ìgbìyànjú èyí tí wọ́n ń ṣe lórí mùdíù markazi, èèyàn ò lè darapọ̀ mọ́rú yín láyé kó wá fèsì fún mùdíù markazi nírú èsì tí babalágbé ní fọ̀ fún mùdíù markazi ńgbà náà. Táwọn ọmọ kàtàkàn náà, àwọn ọmọ markazi wọn sọ pé broda Tájù nǹkan nǹkan bẹ́ẹ̀, ó yọ báwọn. So tó wọ́n sọ ńgbà náà, ó yọ báwọn. Wo lè ṣe ò tó bẹ́ẹ̀, ẹ jọ mú nǹkan lẹ̀ fúnra yín gan, ẹ sì nífẹ̀ẹ́ mú nǹkan lẹ̀ fúnra yín torí pé ẹ jọ ń fi epo pupa àbí òróró ẹ fi ń ra ara yín lórí ni, ẹ fi ń ra ara yín lórí, ẹ fi ń ra ara yín lórí lórí aburú. So eléyìí nǹkan lásán gan wọn ti tó. So bàbá kìí ṣe mọ̀lúdì yóò dá fún yín. Bàbá kìí ṣe mọ̀lúdì, bàbá yìí ṣe mọ̀lúdì mọ́ náà, wọ́n ní ìṣàìmọ̀ mọ̀lúdì tó máa ń rìn káàkiri lọ. Mọ̀lúdì ṣó wà nú ẹ̀sìn ni? Bid'atun shani'a khabitha, bídà burúkú, àdádálẹ̀ òfò, àdádálẹ̀ òṣì, àdádálẹ̀ ìranù. So àdádálẹ̀ já sí pé rubbama tajri bi sahibiha ila al-kufr, àdádálẹ̀ já sí pé ó ṣeéṣe kó darí ẹni tí ń ṣe gan lọ síbi kúfùrù, torí àìmọye àwọn ọ̀rọ̀ kúfùrù àti ìṣe kúfùrù tí máa ń jẹyọ níbi maulid, níbi ìṣe maulidi tẹ́ ń ṣe káàkiri wọn. Ẹ́ so mo lè ọmọ kéwù mi yìí, ọmọ kéwù mi yìí, tábàrẹ́ni tó lè bu ọmọ kéwù mi yìí ní, so tábàrẹ́ni tó lè bu ọmọ kéwù mi yìí àbí irú rẹ̀ níbi 50,000 naira, 100,000 naira, mo dákọ̀ al-Aqidatul Wasitiyya ń sìn, tó bá lè onísúfì kan àbí kọ́dìríyà àbí Tìjàníyà, èyíkéyìí tọ̀ríkọ̀ tó bá léwu kó wà, tó bá lè mú nǹkan kan tí ń bẹ nínú al-Aqidatul Wasitiyya àti Ibn Taymiyyah tó fi ṣàlàyé ìgbàgbọ́ wa, nǹkan kan tó yapa ohun tọ́lọ́run bá sọ, ànábì sọ́nú ẹ̀, wallahi, so lérè tó ń bí, a sì máa níká, a sì máa contribute 100,000 naira fún. So a contribute ẹ̀ fún, wallahi, ọ̀rọ̀ ẹnu kọ́, a contribute ẹ̀ fún. Ipe inú al-Aqidatul Wasitiyya àti Ibn Taymiyyah kọ ìgbàgbọ́ kan báyìí tó wáyà pa ipò Ọlọ́run bá sọ, ànábì sọ. So kẹ́nìkan kan mú ánú àwọn Súfí, kẹ́nìkan ṣe kíni, kẹ́nìkan mú ánú àwọn Súfí, kò sí. So kò sí. Ẹ̀hẹ́, àwọn òní Ibn Taymiyyah màásùmù ni, àwọn àfáà Súfí ni wọ́n máa ń ní màásùmù nínú àwọn wòlíì wọn, nínú àwọn wòlíì kàtà tó ń kó káàkiri. So èmi gánà ní mas'ala tó yá sí wípé ìǹgbà ọ̀rọ̀ Ibn Taymiyyah lórí ẹ̀ dáadáa. Mo ní mas'ala tó yá sí pé ìǹgbọ̀rọ̀ Ibn Taymiyyah lórí ẹ̀, but kò í ṣe bí ọ̀rọ̀ ìgbàgbọ́, kì í sọ bí ọ̀rọ̀ àkídà, níbi mas'ala fiqhiyya far'iyya ni. Ó yé báwọn amádáǹṣe iṣẹ́ nù fún èyíkéyìí ọmọ Súfí èyí tó bá láyà kó wá tẹ́rí sí. So fàwákìú sákítọ̀ lẹ́ẹ̀padà lọ máa kàtà bá ní kẹwàá ka tíra Ibn Taymiyyah ní ìsìn. Àwọn ka tíra Ibn Taymiyyah, fàwákìú sákítọ̀, àwọn ọ̀tá burúkú kan tí wọ́n dá nǹkan mọ̀ tó kàn lọ kọ kẹ́tẹ̀kẹ́tẹ̀ tẹ́lẹ̀ rí mú jáde nínú tíra Ibn Taymiyyah. So Who divided Tawhid into three places? Má jẹ́ tí ẹ̀yìn tí ìyìn wá fẹ́yìn Tìjàníyà lónìí, ọjọ́ tá bá wá fẹ́yìn Tìjàníyà. So Ibrahim Niasse gan nínú Kashiful Ilbas. So nínú Kashiful Ilbas, Ibrahim Niasse sọ pé Tawhid mẹ́ta ni. So ó pín sí ilahiyat, nabawiyat àbí nubuwat, ó wá pín sí ó lẹ́lẹ̀kẹta tó pín sí nínú Kashiful Ilbas. So bọ́ tí ń wá fẹ́yìn Tìjàníyà lónìí, nǹkan máa ṣe dánilẹ́kọ̀ọ́ fún nǹkan máa ṣe dánilẹ́kọ̀ọ́ fún ọlẹ́kọ̀ọ́ kan. Ọmọ kéwù mi ní ìwọ náà mọ̀ pé tó bá jẹ́ bí eléyìn ìdánilẹ́kọ̀ọ́ pọ̀ gan fún Tìjàníyà, wallahi. So tó táyè Lẹ́bíbù Lágbàjì. So Lẹ́bíbù Lágbàjì tọ̀ in tí Mudiru Markazi ṣe lórí ọ̀rọ̀ hijab, ń bọ̀ wá fídíò rẹ̀ síta kó wá gbá Mudiru Markazi nírú kó bẹ́ẹ̀, kó wá ṣe kí ni, kó wá gbá Mudiru Markazi. Rárá, ọmọ akẹ́kọ̀ọ́ mi lélẹ́yìn, ọmọ kéwù mi ni. So lẹ́kọ̀ọ́ kan báwọn mo máa ń fẹ́ kí n fún ní ìdánilẹ́kọ̀ọ́, kí n ṣe ìdánilẹ́kọ̀ọ́ fún ìmá ń ṣàǹfààní fún, wallahi, ìmá ń wúlò fún. Tí ó bá sì wúlò fún báyìí, ó lè padà máa wúlò fún lọ́jọ́ ọ̀la. Èyí náà mọ̀ pé mi fi bẹ́ẹ̀ dáhùn àwọn comment, so ẹ mọ̀ pé kì í tírígù mi. So àmọ́ òun tí ẹ̀ mo máa ń fẹ́ fi ṣe ìdánilẹ́kọ̀ọ́ fún ní lẹ́kọ̀ọ́ kan táyé bá yọ báwọn. Tọ́ ìrọ̀lẹ́ bíbù Lágbàjì ń wá wọ́ fídíò Mudiru Markaz láti yá sí pé kó wá fèsì lórí ẹ̀. So kó wá bá Mudiru Markaz sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ hijab táwọn ọmọ. So wàá kí o sákítọ̀ ìpápátẹ̀ ẹnu ni Lẹ́bíbù Lágbàjì ń sọ bí. So fún délé yìí, so ohun tí ń ṣe kí ni, ohun tí bá ṣe nu, ohun tí bá ṣe kí ni, ohun tí bá ṣe nìyẹn. Ohun tí bá ṣe kí ni, ohun tí bá ṣe nìyẹn. So ohun tí bá ṣe nìyẹn, ń bá mú fídíò wa láti yá sí pé kó ṣe kí ni, láti yá sí pé kí ó ṣe kí ni, láti yá sí pé kó wá fèsì fún lórí ohun tí òun náà sọ. So ó yọ báwọn Ọlọ́run bó bọ̀ sí.
Ilé yóò wọlé wọ̀. Tààlímù tààlímì. Ẹ sọ̀rọ̀ ẹ kí ẹ ṣọ́ra yìí o. Wàláhì mi tí ìbá yín yàrá yìí. Eléyìí wọ́n ni. Torí èyí ní bẹ́ẹ̀ ni promote yín. Máa ń gbé tó àwọn kéèké ní màá báyìí báyìí. Agbára ọ̀run ni ẹ wọ kúmà ní wàláhì. Ẹgbẹ́ dàgbà ẹ ti ní pírọ́lẹ̀ bá mi egun yóò wàhálà yà sùn wọ́n tààlà
Ẹ̀rọ àbúrò bá ṣe fi bàbá ẹnìkan ṣeré, ẹ̀wọ̀n mo ní bídíà yẹn sì ń wọ́n ràn o. Ẹ̀wọ̀n ní bídíà burúkú tẹ́ máa ń sọ̀rọ̀ nípa ẹ̀kọ́, respect nǹkankan, ẹ̀sìn ń wọ́n ràn. Bàbá ní bàbá kan nù, bàbá ní bàbá kan ní fi ń ta yín. Kò tí ẹ̀ wá mú ẹ̀rí gbogbo tí ń ṣe wá o. Wàláhì kò mú ẹ̀rí wá fa ẹjọ́ láti òkè délẹ̀ for 4 minutes, for 4 and something minutes, ẹjọ́ láti òkè délẹ̀. Lam ya'ti bi dalilin wahid, lam yaqra ayatan qat, lam ya'ti bi hadithin wahidin qat. Kò mú àrí kan wá lórí pé à ìtẹ́tẹ́ ẹ̀sọ́ yìí láwà ní yóò ẹ̀sìn ní o, hadithu rẹ̀ o, nǹkan kan bẹ́ẹ̀. A lè rí áyà láwà nínú Qur'an at all. Àmọ́ so tó bá tẹ̀lé rí nínú hadithu la yakfi, so yóò ṣe kí ni, yóò tó. So àmọ́ kò sínú súnnà, kò sí ọ̀gọ̀rọ̀ àwọn hadithu tó wá lórí pé láwà ní báyìí, láwà ní lọ́lá, ọlábáyìí ń bẹ fún láwà ní, ọlábáyìí ń bẹ fún láwà ní, láwà ní, ọ̀gọ̀rọ̀ rẹ̀ dọ̀ífù ni, wọ́n fẹ́ sẹ́ nílẹ̀ ní ọ̀gọ̀rọ̀ rẹ̀. So the least tó wá lè ṣe òun ni èyí tí mo sọ nínú ọ̀rọ̀ èyí tá a sọ sẹ́yìn wípé òun ni kó wé láwà ní sórí, kó wá fẹ́ ṣe kí ni, kó wá máa ṣàlùwàlá, kó wá débi tó ti fọwọ́ pa orí rẹ̀. So tó bá wé láwà ní sórí, o lè ṣe kí ni, o lè fi ọwọ́ pa. Àmọ́ kìí ṣe bí láwà ní báyìí náà, kìí ṣe bí láwà ní báyìí. Eléyìí ti pọ̀ jù, eléyìí ti pọ̀ jù, eléyìí ti pọ̀ jù, eléyìí ti pọ̀ jù. Bí fence yìí ló dàbí fence yìí, ló dàbí fence Central Bank of Nigeria yìí. Ó ti pọ̀ jù, ó ti pọ̀ jù. So fún délé ilẹ̀ bíbù Lágbàjì, èyí tí a ní fún ẹnìyẹn. So èyí tá a ní fún ẹnìyẹn, wallahi. So ìsọ̀rọ̀ tí mo wá sọ̀rọ̀ yìí, kìí ṣe pé bóyá ìsọ̀rọ̀ yìí pé bóyá ìfẹ́ nìkan mo wá fi sọ ò, wallahi alazim. Àmọ́ mo wá fi kọ́ èèyàn mo ní bídíà tẹ́ ẹ̀ máa ń sọ kátàkátà yẹn, mo wá fi kọ́ yín lẹ́kọ̀ọ́ ni.
Gbogbo ẹni tó bá léwu kó jẹ́ nu yín, gbogbo ẹni tó bá léwu kó jẹ́ nu yín ni mo fi ń sọ fún yín pé èyí tó bá bí dánú yín bẹ́ẹ̀ sì ń kóra yín kírun, ṣẹ̀bẹ́ ń sọ pé ń jà fún wọn bàbá ni, èyí tó bá bí dá kó wá fèsì fún Lẹ́bíbù Lágbàjì. Tí Lẹ́bíbù Lágbàjì náà bá tó bẹ̀, tó bá mọ̀ pé wọ́n bí òun dáa, ohun tó lóun fi gbá bàbá lágbé ní níkò ń ràn lọ́wọ́, ń bá wá fídíò Mùdírù Markazi jáde tí wọ́n fi sọ̀rọ̀ sí irú hijabu táwọn obìnrin zùmùrà wọ̀ tí Islam sì fọwọ́ sí, ń bá wá jáde kó wá gbá Mùdírù Markazi náà kù, kó sọ kátàkátà ọ̀rọ̀ sí Mùdírù Markazi náà tó bá bí dáa. Tó bá ṣe kí ni tó bá bí dáa. Ó yé báwọn, ó yé báwọn. Torí ọ̀rọ̀ tí a sí pọ́ ọ̀rọ̀ ìmọ̀ ni tó yẹ kó mẹ́rì rẹ̀ wá wò mú wá. Ókè, nǹkan kan ní orùpẹ́ sì ni òun ṣe, mẹ́rì ẹ̀ wá ni wà mú ẹ̀rí ẹ̀ wá ní kìí ṣe kó kà máa tọjọ́ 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 tọjọ́, ó máa tọjọ́ pé wàsó ní rà 15 naira lẹ́ẹ̀rà, 20 naira lẹ́ẹ̀rà, òkè pọ̀ 5 lẹ́ẹ̀rà, 15 naira lẹ́ẹ̀rà, 5 naira lẹ́ẹ̀rà, 100 naira lèmi fẹ́ ta. Kò sí eléyìí, kò sáfà níbẹ̀ tó bá ti dọ̀rọ̀ ipò òkè ohun tó ń ṣe ní. So ẹnìkan ò lè sọ fẹ́mi nísìn pé irùngbọ̀n kìí ṣẹ̀sìn. Kò sí bó bá ṣe lè wù kó tó, ń sọ fún ọpẹ́ ẹ̀sìn ní tí sì kọ́ ẹ̀dì kalẹ̀ fún tí ń bọ̀ ṣe, tí ń bọ̀ dá, tí ń bọ̀ dá lẹ̀ tán yányán. So tí ń bọ̀ ṣe kí ni, tí ń bọ̀ fi student wa bóyá ó ti bóyá ń sùn lọ́wọ́ ni. So tí ń bọ̀ ṣe kí ni, tí ń bọ̀ túlẹ̀ tán yányán. So ọ̀nkù mi kan tó ń bá mi try rẹ̀ wò bí ọdún 3 kan sẹ́yìn àbọ́dún 4 kan sẹ́yìn lórí ọ̀rọ̀ irùngbọ̀n tó ti bọ́n ṣe kéwú tó, mo túlẹ̀ fún wọn ní pé láyé ohun tá Ànábì pàṣẹ rẹ̀ kò sí ti ń jẹ́ bẹ́ẹ̀, ọ̀ràn yẹn ni. So ó lè má bá mi sọ àwọn eléyìn, kò nídìí ìjà, kò nídìí ebú, kò nídìí èpè, kò nídìí ó mú ẹ̀rí wa ni. Tó bá tiẹ̀ sọ̀rọ̀ tí ò da, ipò fẹ́ sọ̀rọ̀ àṣàr, so tiẹ̀ mú ẹ̀rí wa, tiẹ̀ defend ohun tó ń ṣe. O ò ṣe léyìn, wọn kàn tó ẹjọ́ tó ẹjọ́ tó ẹjọ́ tó ẹjọ́. Bó kálọ̀bà ẹ̀dà kó sàmọ̀nà yín ṣe, kó sàmọ̀nà yín ní bídíà yìí, kálọ̀bà ẹ̀dà kó tọ́ yín sọ́nà, kó ṣe kí ni, kálọ̀bà ẹ̀dà kí ó dákun kó tọ́ yín sọ́nà. Àdúrà tí àwọ́ máa bá yín ṣe nìyẹn. So kálọ̀bà ẹ̀dà kó dákun kó tọ́ yín sọ́nà. So ìyẹn bẹ́ẹ̀ lórí ọ̀rọ̀ Lẹ́bíbù Lágbàjì. Tọ́ mo wá ní ìmọ̀ràn kékeré kan kó tó di pé àgbà kọlù. Mo ní ìmọ̀ràn kékeré kan tí mo fẹ́ fún Jamiu Adégúnwà. Mo ní ìmọ̀ràn kékeré kan tí mo fẹ́ fún Jamiu Adégúnwà. So mo ní ìmọ̀ràn kékeré kan tí mo fẹ́ fún Jamiu Adégúnwà. So ìmọ̀ràn tí mo fẹ́ fún Jamiu Adégúnwà ní pé Jamiu Adégúnwà, ó mọ̀ wọn ara rẹ̀, wallahi alazim, wallahi ká ló bá mọ̀ wọn ara rẹ̀ ni kò bá pọ́n lé gan. Bọ̀tẹ́ mọ̀tẹ́yìn ò bá ti mọ̀ wọn ara rẹ̀, yóò máa tàbùkù ara rẹ̀ ni, yóò máa kóra rẹ̀ sí inú oríṣiríṣi àdánwò àti ìdààmú àti ìṣòro àti ìfóyà, so àti ìpáyà. Wallahi ó mọ̀ wọn ara rẹ̀. Jamiu Adégúnwà, fi Facebook ilẹ̀, fi orí gbígbóná pé mo sáfẹ́ sọ̀rọ̀ tipátipá lẹ̀. Dákun, mo ń bẹ̀ ọ́ ni o, lọ kọ́ nípa ẹ̀sìn rẹ, má jẹ́ kí ọlọ́jọ́ dé bọ́ pẹ̀lú àwọn ìranù tó wà lórí ẹ̀yìn. Fa innal ayyama tamurru alayk, nítorí ọjọ́ ayé ń gba ọjọ́ ń gbọ́ orí rẹ lọ, ọjọ́ ayé ń gbọ́ orí rẹ kọjá lọ. So ọjọ́ ayé ń ṣe kí ni, ń gbọ́ orí rẹ kọjá lọ, ń leave ẹ behind. Ọjọ́ ayé rẹ ń lọ nu, ń ṣe kí ni, ń dínkù nìyẹn. Lọ kẹ́kọ̀ọ́ nípa ẹ̀sìn rẹ, lọ kéwú. Aláìmọ̀kan ó máa bẹnu àtẹ́lu kéwú, ó máa bẹnu àtẹ́lu wípé àwọn èèyàn wípé lárúbá lásán ni nǹkan kan kìí pé wọ́n gbàgbọ́ kéwú. Aláìmọ̀kan wà ara rẹ ló lè dá sọ yí pé ẹ ṣàṣàlátù fà nẹ́bì tẹ́ ẹ máa ń ṣe láàrin nínú àwọn oníbídíà yun. Ó lè dá sọ pé wassalatu ala nabiyyi, ó lè dá ṣe. Ó lè dá sọ pé wassalatu ala nabiyyi, àbí kò dẹ̀ sọ pé salatan ala nabiyyi, ó lè dá sọ eléyìn, ló lè dá wí o. Ó fẹ́ wá máa dá sí gbòǹgbò ọ̀rọ̀ ẹ̀sìn ìgbàgbọ́ mùsùlùmí àgbáyé. Ìwọlẹ́ni ní wàláì ó sọnù gan, wàláì láàfin ọ̀nà rẹ̀ ti jìn ká àfikà lọ́bàá ẹ̀dà kó sànú rẹ̀ Jamiu Adégúnwà.
Ọ̀nà rẹ̀ ó ti jìn gan, ọ̀nà rẹ̀ ó ti jìn gan. So ọ̀nà rẹ̀ ti jìn gan, ánú ti rò pọ̀ mọ́nú ẹ̀jẹ̀ rẹ̀ àtómi rẹ̀ àti kásán ara rẹ̀ gan tayọ àlà. Illa an yarhamakallah, àfikà lọ́bàá ẹ̀dá kan ṣàánú ẹ̀, àfikà lọ́bàá ẹ̀dá kan ṣàánú ẹ̀. Abẹ́ ẹ̀gbọ́ ni wàsálásù. Abẹ́ ẹ̀gbọ́n nǹkan. Ẹgbọ́n nǹkan. Abẹ́rẹ́ nǹkan ni eléyìí náà. Wàsálásù kọ́, wàsápá ni, wàsápá ni, wàsálásù kọ́, àbí sálísù ló sì fẹ́ sọ ni. Kí eléyìí máa wá dá sọ́rọ̀ mùsùlùmí, irú eléyìí kó máa dá sọ́rọ̀ àwọn mùsùlùmí, ọ̀rọ̀ mùsùlùmí fa kí eléyìí máa dá sí. Tí bá ṣe pé àwọn ẹni tí wọ́n ń gba eléyìí mára gan wọn ní làákàì ẹ́. So irú bí eléyìí ṣe rí nìsín yóò máa ṣàpèjúwe pé àìgbọ́n dààmú àwọn ẹni tí wọ́n ń gba eléyìí mára, tí ń rí láàfà tí wọ́n sì ń gbà mára, tí wọ́n sì tún yìn lórí ẹ̀, tí wọ́n máa pè sákèsí, tí wọ́n sì ń kó àdánwò bára wọn lórí ẹ̀. Wàsàlásù susu Muhammad, wàsàlásù susu Muhammad, kí lélẹ́yìn? Ó lè mọ̀ ìgbà tó yá sí pé òun tàbùkù àwọn ẹni tí wọ́n mọ̀, ó sì ń tàbùkù wàhálà ìpéyàn, wàhálà téèyàn ń ṣe tí ó jẹ́ sábàbí pé yóò fi mọ̀, òun tàbùkù rẹ̀, ò lè mọ̀. Àfàmàkọ́lọ̀ wọn bá máa fi ìwà rẹ̀ kó fi kóyà jẹ́ àwọn ọmọ rẹ̀ lórí ọ̀rọ̀ kéwúdé. But àwa lérò pé so ìwọ kàn fẹ́ ya kùndárù ni, Ọlọ́run bá lè sàwọn ọmọ rẹ̀ lọ́mọ dáadáa dé. Eléyìí alọ́bàyàdà nínú àwọn nǹkan tí máa ń ṣe ni tó lè ṣe. So a máa yọ funfun nínú dúdú, a sì máa yọ dúdú nínú funfun. Tí wọ́n bá jẹ́ dúdú, tálọ́bàyàdà bá decide pé òun ó yọ funfun lára, so kò burú, so kò burú. Ìráyè kọ́mẹ́ntì yín wọ́n jàre, gbé wọlé kó wá sọ fún mi. So ó yọ bá tọ́ Jamiu Adégúnwà. So fún délé yìí, ìwọ náà gbọ́ ohun tó ń sọ. Kí wọ́n ṣàṣàlátù fún Ànábì gan ò lè dá sọ, ó lè dá sọ. Wàsàlásù sùsùsùsù Muhammad, wàsàlá Muhammadu yìí gan ò rí pé, as in gbólóhùn Muhammadu yẹn gan, wallahi alazim kò rí pé gbólóhùn Muhammad, wallahi kò rí pé, kò rọ́kọ̀ Ànábì gan pé mbẹ́. Wàsàlásù sùsù Muhammad kò rí pé. Ìwọ yún náà ló fẹ́ tírítà aburú nù hadith. Ìwọ wàsàlásù, ìwọ wàsàlásù yìí náà ló fẹ́ tírítà aburú nù hadith. Ìwọ wàsàlásù yìí náà ló fẹ́ sọ pé àwọn sálàfí wọn àmọ́ wọn ara wọn. Ìwọ wàsàlásù yìí náà ló fẹ́ sọ pé ẹ̀yin sálàfí kìíní kan. Ìwọ wàsàlásù yìí náà ló fẹ́ sọ pé Ànábì Ìsá ò ní padà wá mọ́. Á ó mà burú fún wọn gan o, wàláhì kò dáa fún wọn rárá àti rárá. Kálọ̀bà ẹ̀dà kó ṣàánú rẹ̀, kálọ̀bà ẹ̀dà kó ṣamọ̀nà rẹ̀, wàláhì kálọ̀bà ẹ̀dà kó ṣamọ̀nà rẹ̀. Ẹgbọ́n nǹkan báwọn kò wá sí àwọn aláìmọ̀ kan tí wọ́n wá gbé máìkì dání ń bẹ̀ gan náà tí wọ́n bá sọ pé sallallahu alaihi wasallam alátẹnujẹ, àtẹnujẹ ti ba ayé wọn jẹ́. Ẹ wàá lè máa rí àwé yìí bá sọ̀rọ̀ kẹ́ máa sọ fún pé bọ̀dá ẹ̀ mọ̀ kankan fa, bọ̀dá ẹ̀ dáhàn kan mọ̀ fa, ẹ kàn máa kó bára yín ni. Ẹ lọ kẹ́kọ̀ọ́, ẹ lọ kéwú, ẹ lọ ṣe kíni, ẹ lọ kẹ́kọ̀ọ́ kẹ́ lọ kéwú, ẹ lọ kọ́ ẹ̀kọ́ kẹ́ lọ ṣe kíni, kẹ́ lọ kéwú. So bọ̀tọ̀ àwọn eléyìí ń gbà tó yá sí pé bóyá ibi táwọn ti ń rí tí wọ́n táwọn ń jẹni látara Jamiu Adégúnwà nǹkan nǹkan bẹ́ẹ̀, wọ́n lè kò lè rọrùn fún wọn kí wọ́n ṣe kíni, kò lè rọrùn fún wọn kí wọ́n sọ fún Jamiu Adégúnwà pé tọ̀ ó yẹ kẹ́ lọ kéwú o, wàsálásù kọ́ o, wàsálátù ni o. So ẹni nǹkan bá wàsálásù súnmọ́ àmọ́ ó tún fẹ́ sọ pé kí wọ́n ka ẹ́ amsa kakó aláwò yásù, ó fẹ́ sọ pé kí wọ́n ka o. So kò tún bídíà burúkú tó tẹ̀ kó gẹ́gẹ́ nǹkan sínú, kò tún rélé yùn gan pè. Abẹ́rí nǹkan bá, abẹ́rí nǹkan bá, wàláì wọ́n àwọn jọ aláìmọ̀kan náà ni, aláìmọ̀kan bákan náà jọ ni wọ́n.
Àwọn náà kí pé bá kéwú kan tó jiná ń bẹ lára wọn, wọ́n kàn ń gbé wọn gẹ̀gẹ̀gẹ̀gẹ̀gẹ̀ lórí àìmọ̀kan kálọ̀bà ẹ̀dà sọ àmọ̀ná wọn. Fún délé rẹ̀ Jamiu Adégúnwà, tọ̀ advice tí wá fún ọ ní pé tọ̀ tó bá ti ní nípinnu pé bóyá bó ṣe fẹ́ máa bá ìgbésí ayé rẹ̀ lọ ní, yóò dá kó lọ ronú pìwàdà o. Wàláhì, yóò dá kó lọ ronú pìwàdà, kó má bàa síra rẹ̀ lálkìyàmà, kó má bàa pọn kábàámà tó bá ti ṣe kíni, tó bá ti di pé ó kù wọ nìkan nù sáré, àti tó níwà tó bá wà níwájú Allahu subhanahu wa ta'ala, ọba adẹ́dàwà tó dá ní kọ̀ọ̀kan wa. So wàsálásù kọ wàsápá ni. Ó bá sọ pé wàsápá mẹ́mẹ́mẹ́mẹ́, wàsápá mẹ́mẹ́mẹ́mẹ́, kó máa ń jẹ́ wàsálásù mọ́. Abẹ́rẹ́ nǹkan mọ́, abẹ́rẹ́ nǹkan káì, àdánwò kan bá wa nílẹ̀ Yorùbá nífa. Albalahu ala albala, alfitnatu ala alfitna, asharru ala ashar, fitna lórí fitna, àdánwò lórí àdánwò, bàlá lórí bàlá, aburú lórí aburú kan ṣẹlẹ̀ sí wọn lẹ̀ Yorùbá ni. Tẹ́lẹ̀ yìí bá fẹ́ lọ báyìí tó ti tọ́nà tí ń yọ pé kó lọ, ìkan tún jẹyọ, ìkan tún jẹyọ. Wàsàlẹ́ńsánù, wàsàlẹ́ńsálà. So omi ò tún jẹyọ. Àdánwò kálọ̀bà ẹ̀dà kódà kó ṣọ́ àlùmọ̀ wa kó ń bẹ àdánwò, kó ṣọ́ àlùmọ̀ kó ń bẹ àdánwò tí àwọn ilé ìkan fẹ́ wọn máa dá kalẹ̀. Aláìmọ̀kan fa, aláìmọ̀kan fẹ́ dá sí gbogbo ọ̀rọ̀ mùsùlùmí ayé, fẹ́ dá sí gbogbo ọ̀rọ̀ tó ní ṣe pọ̀ pẹ̀lú mùsùlùmí ayé. Ó sì dá kankan mọ́, o mọ̀ kankan, o mọ̀ ibi tójú ẹ̀kọ́ kọjú, ibi tí ẹ̀kọ́ dojúkọ o mọ̀, ibi tí ẹ̀kọ́ dojúkọ o mọ̀. Ọlọ́run ó ṣàánú rẹ̀. So inshallah azim, bí tá parí ẹ̀ sínú kálọ̀bà ẹ̀dà kó ṣàmànà rẹ̀. So fẹ́ni tó bá fẹ́ pè wọlé, WhatsApp call, barakallahu fikum, WhatsApp call nìkan. So kálọ̀bà ẹ̀dà kó so kó kálọ̀bà ẹ̀dà kó ṣàmànà rẹ̀. Naam.
Salamu alaikum, Sheikh.
Wa alaikum assalam wa rahmatullahi wa barakatuh.
Ẹ káàsán, kọ́nà jẹ́ àrí pẹ̀lú dáadáa o.
Amin, amin.
A ní ká pè yín ká ṣàdúrà fún yín ni o. Àti ìjọ mẹ́ta mí sí ó ní à Sheikh ńkọ́.
Kálọ̀bà wà pẹ̀lú yín sà.
Àmì yàrá Ọlọ́run á jẹ́ pé fún Ọlọ́run bá gbá wọn tó tún ló jẹ́ bí tiyín dáhùn náà máa ṣiṣẹ́ dáadáa because I need ẹ ṣáà ìbẹ̀ sọ̀rọ̀ ẹ ṣẹgbẹ́ náà fi pé a tẹ bá ṣe wò kan bá ọkọ tó ń dìde pé kí ló dé, so I need ìlú kó pọ̀ kó máa bá wa tún ẹ̀sìn ṣe kọ́ lóun ṣe dáadáa fún wa. Ẹ wo olú àbúrò stars yìí sì àbúrò orúkọ rẹ̀ Jamiu, ó ní kíní kan aburú àwọn sàlàfíà ìyá ìmọ̀kan àwọn kíní, ẹ wo orúkọ bẹ́ẹ̀ tó dẹ̀ mọ́ kéwù tó dẹ̀ tẹnubọ̀ kíní, kò dẹ̀ possible kíyàn má jẹ́ doctor kó lọ ṣe operation. But nínú Islam, ìṣẹ̀sìn Islam, kó má mọ̀ kankan rárá, kò jẹ́ ikó lásán báyìí ló lè má kó lè má pèpè lọ pẹ̀lú àìmọ̀ kan kíkọ́ bẹ́ẹ̀ kò dáa. Kọ́lọ̀ ṣẹ̀dá fún wa ni kọ́lọ̀ bá wa tún ṣe. Tó bá lè gba advice yẹn, apart from pé ẹ̀ ń fún náà sí à, kò ṣe pé ẹ̀ ń bu ẹ̀ ń fún náà sí à ní bó ṣe wà nípa pé tó bá kéwu, tó bá ti lè máa ṣe pèpè náà, kó kéwu, kó mọ̀ nǹkan tó ń pèpè sí.
Àbí?
So kọ́lọ̀ rọrùn fún un, kó lè fi understand, kó fi gbọ́ ọkọ̀ tẹ̀ sọ̀kọ̀ ẹ̀yẹ́ mọ̀ kẹ́kẹ́ sọ láti mẹ́ta náà kó lọ kéwu, kò sígbà tó lè sọ̀rọ̀ tó bá ti kéwu tán kó máa bọ̀. Ọlọ́sọ fún Saheed náà nìyẹn tó ní irọ́ ọgbọ́n nígbà pé àwọn àfáàlẹ̀ wà kà pé òun lọ kéwu. Ó náà àfáàlẹ̀ wà ké ẹ ìjọba ìdájọ́ fi káwọn àfà ṣé Ṣe ń kó ẹ̀sìn tẹ́yìn ṣe ń kó tíra jáde, tẹ́yìn yànnà náà àwọn amọ̀dá ti jáde fún wa. Ìyẹn yàtọ̀ sí bí akẹ́kẹ́ ń bú wọn. Kò sí èèyàn kan tó sọ pé ń bú àwọn bàbá wọn. Kò sí kan tó kọ sílẹ̀ lẹ́ ń sọ. Yàtọ̀ sí pé tó kàn dé tó kàn ṣe pé àìkàn òkìní kan kò ní dáa fún un. It's different now. So àwọn kílókù ẹ̀ náà, nǹkan tó máa fi rí àpò sí mi jẹ́ pé àwọn ògo lọ yẹn sọ pé àwọn máa ṣe ni àwọn sọ pé kíní kan yóò tiẹ̀ jà fún Islam, kó àwọn bàbá làwọn jà fún. Ṣé bàbá lágbèni náà kò ń ṣe bàbá ni?
Àbí?
Because irú nǹkan tí Làbíbù ṣe ń ṣe pé àbọ̀ ní bàbá tó ní pé kíní ni wọ́n àwùjọ láì tó yẹ kó wọn mú kán fóun náà lẹ́tà, because owó kíní kan òun fẹ́ pa bàbá yẹn. Ṣé ó máa pa bàbá oníbàbà ni, àbí kí ni bàbá sọ kí ló dé pé ó fẹ́ pa ọmọ ṣe kíní kan, àbí kí táyọ̀ máa ń ṣe bẹ́ẹ̀ náà? Àbẹ́gbọ́n nínú mẹ́sẹ̀jì ẹ̀ tó sọ pé àpé pé bàbá máa kú ni o, lórí pé kíní láwàní tó ń wé jẹ́ pé òun wé ọ̀rọ̀ ẹ̀yìn àfáà yẹn ẹ̀ wé ni. Irú àwọn tábà kí wé yìí, ṣé àwọn ṣé ẹlẹ́ṣẹ̀ làwọn tá a wé ni, àbí ṣé àwọn èèyàn máa gbẹ̀ṣẹ̀ tó bá wé ni? Ṣe lẹ́yìn tẹ̀ ń wé ẹ̀kọ́ ń wé náà ni pé ẹ̀ ń wé náà ni. So ìgbà tí wọ́n bá wá sọ fún wa pé because àwọn míì máa ń kàràmù ẹ̀gbọ́n ẹlòmíì gan bílí pé ló tó bá ṣe ní tí mọ́nì bá ṣe ga sí ló ṣe máa wé láwàní tó bá tóbi sí. Àbẹ́mọ̀ ni sheik.
Naam.
Bẹ́ẹ̀ jẹ́ kí n wo èyí ṣé wọ́n dàbí bí akéwì mọ́ ní kéré gan pé.
Kó wá bá mi sọrú rẹ̀, yóò sì mú ẹ̀rí wá.